Ṣòfò lábẹ́ bó ṣe lè wù kó mọ́. Nínú ìwé ìròyìn Punch ni mo ti kọ́kọ́ fẹ́ ṣíde ìròyìn tọwọ́ mi yìí o. Àrà mẹ́rìírí, mo rí orí olóńgìní ní igbá àtẹ o. Arábìnrin kan rèé tó gbé babaláfíà olólùfẹ́ rẹ̀ bẹnu, ló bá gé àkẹtẹ̀ orí rẹ̀ jẹ o. Ó gé e jábọ́lẹ̀. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Tó tiẹ̀ fi ṣẹwọ́ ìdá.
Èwo ni hun? Ìròyìn tó kọ́kọ́ wà lákọ̀ọ́kọ́ nìyẹn.
Tó fi ṣẹwọ́ ìdá.
Ojú rẹ̀ ni wọ́n ṣe ń wò lé.
Tó fi ṣẹwọ́ ìdá.
Kàròyìn.
So ti dá, ọkùnrin sì ni ọ́. Ọkùnrin sì ni ọ́.
Obìnrin ni, obìnrin ló gé àkẹ́tẹ̀ jẹ.
Ẹ ṣé o kò yẹ kó o mọ bí ọkùnrin ó ṣe máa feel téèyàn bá gbọ́rú ìròyìn láàárọ̀ kùtùkùtù?
Tó bó ló wá fẹ́ ń wí o, kí ló fẹ́ kí n wí?
Bó ṣe wí dà á lò bẹ́ẹ̀ náà ni. Ẹ wò ó, kókó àkọ́kọ́ eléyìí tí ó wà lọ́wọ́ tèmi, òun náà ni wọ́n jẹ́ ó di mímọ̀ wípé àwọn alátìlẹ́yìn Wike àti Fubara wọ́n mọ̀ tún kọlura wọn níbi ìpàdé gbogbogbò ti ìlú eléyìí tí wọ́n pè ní ìpínlẹ̀ Port Harcourt, ní ìlú Port Harcourt. Òun náà ni wọ́n ní wọ́n ti kọlura wọn o. Ìwé ìròyìn The Nation, òun náà ló kọ̀ròyìn ọ̀hún.
Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti nawọ́ mú àwọn kọ̀lọ̀rọ̀ sí àdúgbò kan, márùn-ún ni wọ́n níye o, tí wọ́n jí ọmọ ọ̀sẹ̀ 2 gbé, wọ́n sì ta ọmọ ọ̀hún ní mílíọ̀nù 3 náírà ni wọ́n bá na ọwọ́ ọmọ wọn. Ìwé ìròyìn Punch ni ó Punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn The Nation náà mo sì wà níbẹ̀ ni Akpabio ló ti ń jó di mímọ̀ wípé kò sí ẹgbẹ́ òṣèlú kankan ní ìpínlẹ̀ Akwa Ibom mọ́ yàtọ̀ sí ẹgbẹ́ òṣèlú APC, torí pé wọ́n ti gba Tinubu, òun àti Eno gẹ́gẹ́ bí ẹni tí wọ́n jáde dupò, tí wọ́n jáde dìbò fún, ìyẹn tó bá di ọdún 2027. Ìwé ìròyìn The Nation, òun náà ló kọ̀ròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Punch náà ni mo sì wà. Òkò ọ̀rọ̀ ń bọ́ bẹ́ẹ̀ ni ìsọ̀rọ̀ nígbèsìn ìṣúkúsí nígbètè gẹ́gẹ́ ìhà kẹlẹ̀bẹ̀ ní sọ́run náà rè. Ìpínlẹ̀ Ọ̀yọ́, ìlú Ìbàdàn àti ìlú Ọ̀yọ́, wọ́n bẹ̀rẹ̀ sí ní tahùn síra wọn o lórí ẹni tí yóò di ipò alága láéláé mú láàrin àwọn lọ́balọ́ba ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìwé ìròyìn Punch ni ó Punch ìròyìn ọ̀hún jáde.
Nínú ìwé ìròyìn Vanguard, ó náà ní ìròyìn eléyìí ló wà níbẹ̀ ni Doguwa ló ti ń jẹ́ ó di mímọ̀ wípé ìdí rèé gan tí òṣì àtìṣẹ́ tó fi wà lórílẹ̀‐èdè Nàìjíríà, tó sì ṣeé ṣe kó má lọ bọ̀rọ̀. Ìwé ìròyìn Vanguard, òun náà ló kọ.
Nínú ìwé ìròyìn Punch náà ni mo sì wà. Arábìnrin kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Faith, ó ṣekú para rẹ̀ nítorí wípé ó gba máàkì tó kéré jù nínú ìdánwò JAMB tó ṣe. Bàbá rẹ̀ ní ọgbẹ́ ọkàn ayérayé ló jẹ́ fún òun. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Vanguard, ó náà mo sì wà níbẹ̀ ni ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Bàbá Ọbásanjọ́ náà ti jẹ́ ó di mímọ̀ wípé ó rí àdá olóró eléyìí, àdó olóró eléyìí tó lè bú gbàmù, òun náà ní gbogbo wa jókòó lé. Ìwé ìròyìn Vanguard, òun náà ló kọ ọ́.
Nínú ìwé ìròyìn Punch náà ni mo sì wà. Ìjọba ìpínlẹ̀ Kwara gbé ilé ẹ̀kọ́ girama méjì tì pa ní ìlú Ìlọrin. Kí ló ṣẹlẹ̀ àti pé kí ni ìdí àti ìtumọ̀ ẹ̀ ó gbọ́? Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Àwa lágbàṣàkóso lọ́dún 2027.
Lóòótọ́.
Àwa kọ́, àwa sì ní ẹgbẹ́ òṣèlú SDP ní sọ bẹ́ẹ̀ pé àwa èmi kàn bá wọn kà á ni wọ́n láwọn làwọn ó gbà ṣàkóso tó bá dọ̀dún 2027 ní ọwọ́ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà. Ìwé ìròyìn Nigerian Tribune, òun náà ló kọ̀ròyìn ọ̀hún.
Ní ìpínlẹ̀ Bayelsa ni mo mórílẹ̀ báyìí o. Ìwé ìròyìn Vanguard ló kọ ìròyìn yìí. Ọmọ ọdún 27 kan ni wọ́n yìn ní ìbọn tó sì kú ní ìfọnáfọ́nsu. Àwọn mẹ́ta míì wọ́n sì farapa yánnayànna. Kí ló ṣẹlẹ̀ àti pé kí ló fa gbàgbós ẹ̀ gbọ́? Ìwé ìròyìn Vanguard ló fà á jáde.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí ló wà níbẹ̀ ni Humaye ló ti ń jó di mímọ̀ wípé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, látàrí bí wọ́n ti parí àwọn iṣẹ́ àkànṣe kan lórílẹ̀-èdè yìí, bàbá mà tún ti ń fojú ọ̀nà látún ti parí àwọn iṣẹ́ àkànṣe eléyìí tó tún pọ̀ yamùrá lórílẹ̀-èdè yìí o. Ìwé ìròyìn Nigerian Tribune òun ló kọ̀ròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn The Nation ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Ọmọ ọdún 13 kan rèé ní ìlú Àbújá, ó fẹ́ wẹ̀ nínú omi ló bá tẹ̀rì, kò lè jáde mọ́. Ìwé ìròyìn The Nation ló dì í jáde.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí wà. Níbẹ̀ ni àwọn kan nínú ẹgbẹ́ òṣèlú APC wọ́n ní láéláé pọ̀ngbá, orílẹ̀-èdè Nàìjíríà kò lè di orílẹ̀-èdè ẹlẹ́gbẹ́ òṣèlú kan. Bashiru òun náà ló sọ bẹ́ẹ̀. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló sì kọ.
Nínú ìwé ìròyìn Vanguard, mo rí ìròyìn ọwọ́ mi yìí. Méjì lára àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú NNPP àti ẹnìkan nínú ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n jẹ́ ọmọ ilé ìgbìmọ̀ asòfin ni wọ́n ju ẹgbẹ́ òṣèlú méjèèjì tí mo ti kà sókè yìí, wọ́n jù kalẹ̀ pọ̀ bí àmukù ọsàn. Ṣebí tá a bá mu ọsàn tán, tá a fún omi inú ọsàn gbẹ, a ó ju èpo ara rẹ̀ nù ni. Báyìí ni wọ́n ṣe ju ẹgbẹ́ òṣèlú tí wọ́n wà kalẹ̀ o, wọ́n bá ta kọ́sọ́ sínú ẹgbẹ́ òṣèlú APC. Ìwé ìròyìn Vanguard ló fà jáde.
Nínú ìwé ìròyìn tí eléyìí, nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí wà. Ní ìpínlẹ̀ Ọ̀ṣun sì ni, níbi pé wọ́n ń kúrò nínú ẹgbẹ́ òṣèlú kan bọ́ sínú ẹgbẹ́ òṣèlú kan. Wọlé Ọ̀kẹ́ òun náà ló tún ti kí ọ̀kan pàtàkì lára àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣojú-ṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà, ó mọ̀ tí kí káàbọ̀ sí inú ẹgbẹ́ òṣèlú APC. Wọ́n ní káàbọ̀, ṣe dáadáa lóde àti ń retí rẹ̀. Ìwé ìròyìn Nigerian Tribune òun ló kọ̀ròyìn ọ̀hún.
Inú ìwé ìròyìn The Nation ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bàbá ṣe ìpàdé alátìlẹ̀kùn mọ́ríṣe pẹ̀lú ọ̀gá àgbà àwọn ẹlẹ́ṣọ́ aláàbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Ní ilé ìjọba ni wọ́n ti ṣe ìpàdé ọ̀hún. Ìwé ìròyìn The Nation ló kọ ọ́.
Ọbaṣá òun náà ni wọ́n ti jẹ́ ó di mímọ̀ wípé òun náà ló yẹ kí ó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Èkó. Àwọn ló sọ bẹ́ẹ̀? Ìwé ìròyìn Nigerian Tribune ló kọ.
Nínú ìwé ìròyìn Tribune ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti yan arábìnrin tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì lórí ètò ẹ̀kọ́ sí gómìnà ìpínlẹ̀ Ògùn. Wọ́n yàn án gẹ́gẹ́ bí akọ̀wé àgbà tí yóò máa rí sí TRCN, ìyẹn Teachers Registration of Nigeria. Ìwé ìròyìn Tribune ló kọ ọ́.
Àwọn ẹgbẹ́ kan ní ẹ̀mọ̀ ti rọ Sẹ́nitọ̀ Barau kóun náà kó jáde dupò gẹ́gẹ́ bí gómìnà, ìyẹn ní ìpínlẹ̀ Kano lọ́dún 2027. Ìwé ìròyìn Nigerian Tribune òun ló kọ̀ròyìn ọ̀hún.
Tó àwọn kókó yìí àti kókó míì la máa mú wa bó bá ṣe ń bọ́lẹ̀ pèpèpè bí àpò ìyèrè. À ń kí yín láàárọ̀ yìí pé ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. Àtúkò àjísòde lónìí kò ní ọjọ́ Àbámẹ́ta, àbá èṣù ìmọ̀ọ́ta lórí ayé wa kò ní jọ. Ṣùgbọ́n àdúrà tá a bá rawọ́ ẹ̀bẹ̀ sí Elédùmarè ọba dániwáyé, òun làbá tiwa tọ́lọ́run ó fi òǹtẹ̀lù tí yóò sì wọlé àṣẹ lọ láṣẹ Èdùmàrè lónìí yìí. Ànírà àrìn fẹsẹ̀ sí o. Bẹ́ẹ̀ ni ìṣẹ̀lẹ̀ aburú kò ní ṣẹlẹ̀ sí yín, kò ní ṣẹlẹ̀ sí wa. Ẹrù tí abiyamọ kì í tú tí wọ́n ní dákun gbà bẹ́ẹ̀ fọlọ́run, alápàdúpẹ́ lọ́lọ́run, bọ́lọ́run ṣe kọ́ọ̀nù. Láṣẹ Èdùmàrè kò ní jẹ́ tiwa nínú ilé yìí, kò ní jẹ́ tiyín lẹ́ẹ̀dẹ̀ yìí. Ẹ̀yin tẹ́ wà nínú ọkọ̀ ayọ́kẹ́lẹ́, láṣẹ Èdùmàrè igbó kò ní di ọ̀nà, bẹ́ẹ̀ ni ọ̀nà kò ní dìgbò. À ń kí yín wípé ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. A kú àjísóde lónìí. Ọjọ́ Àbámẹ́ta yìí yóò jẹ́ ọjọ́ ayọ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa o. Ire tó ti wà lọ́wọ́ wa kò ní bọ́, bẹ́ẹ̀ ni òmíì titun yóò tún kún o. A ó sì máa lọ sókè, a ò ní wálẹ̀. Ìkànnì yín, ìkànnì wa, ìkànnì Ship 89.1 FM lẹ́ní àǹfààní láti máa gbọ́, ìkànnì 99 pẹ̀lú ìyànmọ́sí tó gbé owó kan pọ̀n ìlú òkè o latakàn mọ́lẹ̀ sí, tá a ti ń dún, tá a ti ń kùnyìngbàyìngbà, tá a ti ń ṣe tí ọmọ ara lóore. Ìròyìn àjímọ́ná ló ń lọ lórí ẹ̀rọ agbágbé lọ́wọ́lọ́wọ́. Abẹ́rẹ́kẹ́rẹ́ Àdégbìtẹ́ lórúkọ mi, lórúkọ ẹnìkejì mi.
Ẹ káàárọ̀ o, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tẹ́ ẹ bá ti ń láǹfààní láti máa gbọ́ wá fún tòórọ̀ ìní. A kí yín káàbọ̀ sí ìkànnì yìí, ìkànnì alára àgbàyídá, ìkànnì CP 9.1 FM, ìkànnì yìí léyìí tó ń lọ níwájú tí àwọn ẹlẹgbẹ́ tí wọ́n sì ń tẹ̀lé lẹ́yìn. A kí yín káàbọ̀ o, ẹ sì kú ojúmọ́ òní, ojúmọ́ ire, ojúmọ́ ìdùnnú, ojúmọ́ ayọ̀ òun náà ni ó jẹ́ fún èmi àti yín o. Àjímúnà ròyìn òun náà la gbédé. Ẹ mọ̀ pé torí tiyín náà ni gbogbo ohun tá a bá kà ní àyín, nítorí tọ̀dọ̀ yín ni. Ní tá a bá ti á wá kà òun náà ni ẹ bá wà fetí gbọ́. Yín tá a bá ti kà, ẹ̀yẹ ẹ mọ̀ ṣe bí ìgbà tẹ́ ẹ gbọ́ nkẹ́kẹ́ ṣe ẹ gbọ́ báwọn. Ẹ káàárọ̀ o, ẹ kú ojúmọ́. Tí kàníkẹ́yìn ó jókòó káwo kàn máa mú àwọn kókó kòkó kókó eléyìí tá a ti kọ́kọ́ kà sí yín létí ká máa mú wá sí etí gbọ́ yín. Ẹ káàárọ̀. Ọ̀làǹrẹ̀wájú Álímì ló kọ tèmi, ẹ kú kalẹ̀.
Tó ẹ kú kalẹ̀ káàkiri gbogbo ibikíbi tẹ́ bá ti ní àǹfààní láti máa wò wá, láti máa gbọ́ wa. Ẹ lè lọ sójú òpó ayélujára wa cp9.1 FM, kájọ máa wòra wa bí ìran. Bẹ́ẹ̀ sì ni ẹ lè tún rí wa wò lójú abẹ́rẹ́ kéré show lórí Facebook, kájọ máa wòra wa bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ẹ bá wa like ẹ, ẹ bá wa share ẹ, follow ẹ, ẹ jẹ́ kó lọ kó rìn jìnnà kan sàn án. Káwọnú ìròyìn ọ̀hún láláì ní fà kókò ṣòfò lábẹ́ bó ṣe lè kó mọ́. Nínú ìwé ìròyìn Punch ni mo ti kọ́kọ́ fẹ́ ṣíde ìròyìn títí ọwọ́ mi yìí o. Kọ́lọ́run gba àwa ọkùnrin o. Ìròyìn ọ̀hún ló gba kámi kanlẹ̀ fún gbogbo ọlọ́mọkùnrin. Arábìnrin kan rèé o, ó gbé àkẹ́tẹ̀ olólùfẹ́ rẹ̀, ó gbé kinní ọ̀hún sẹ́nu o, ó bá gé àkẹ́tẹ̀, ó gé jábọ́lẹ̀.
Jésù mi o.
Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Rivers ni wọ́n ti fi páńpẹ́ ọba mú arábìnrin kan tó jẹ́ ẹni ọdún 43, 43 years, tí wọ́n kàn pé orúkọ rẹ̀ ní Gift. Gift òun ni wọ́n fi ẹ̀sùn kàn wípé ó gé babaláfíà olólùfẹ́ rẹ̀ jẹ. Kì í sì ṣe pé ó gé jẹ lásán o, àkẹ́tẹ̀ ló gé jábọ́lẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe wí. Ìṣẹ̀lẹ̀ náà ló ṣẹlẹ̀ ní ọjọ́bọ̀ ọ̀sẹ̀ tí a wà yìí, tí kinní ọ̀hún tó sì kó ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin láyà sókè yìí pé àà, níbo la fẹ́ bá yàrá já. Nínú ọ̀rọ̀ kan tí ẹni tí ìṣẹ̀lẹ̀ náà tó ṣojú rẹ̀ tó fi léde, ó ṣàlàyé wípé Gift òun ni wọ́n jọ nífàákájà, òun àti olólùfẹ́ rẹ̀ tí wọ́n pe orúkọ rẹ̀ ní Sunday. Ẹ̀sùn tí Gift tó jẹ́ olólùfẹ́ Sunday tó fi kàn án ni wípé gbogbo ìgbà tí Sunday tó bá ti fẹ́ ṣe kinní yẹn fún òun ni ó máa ń lo oògùn amárají pépé tí yóò sì fọ́ ní ìfọ̀kúfọ̀, tó jẹ́ wípé ìjìkújì ni yóò jí kinní òun o. Ó ní gbogbo ìgbà ló máa ń ṣe eléyìí. Ó ní ṣùgbọ́n lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, Sunday ó nawọ́ kinní òun sí olólùfẹ́ rẹ̀, ní Gift bá sọ wípé òun ọ̀fẹ́ ni Sunday ló bá fárígá, ni wọ́n bá tira wọn lọ́pọ̀npọ̀n, ni wọ́n bá palẹ̀kùn ó de pa, wọ́n palẹ̀kùn dé o. Ṣùgbọ́n nígbà tí kinní ọ̀hún ó ṣẹlẹ̀, Gift ó farabalẹ̀ kí Sunday kó fẹ́ ṣe kinní yẹn. Ìgbà tí Sunday tí ó ṣe kinní yẹn báyìí, ló bá gbé babaláfíà olólùfẹ́ rẹ̀, ló bá gbé iṣẹ́ nu. Ó gbé iṣẹ́ nu, kò já eyín, ó gbé iṣẹ́ nu, kò yọ ẹnu, àló gbé iṣẹ́ nu, kò jẹ́ kí ẹnu ó bọ́lẹ̀, ó sì gé àkẹtẹ̀, ó gé àkẹtẹ̀ jábọ́lẹ̀ o. Lọ̀rọ̀ wọn bá di dìgbàdìgbà, àwọn ará àdúgbò wọn sáré wọlé. Sunday ó pariwo ìbò sítò ní ìgboro ayé. Àwọn ará àdúgbò ni wọ́n gbé Sunday lọ sí ilé ìwòsàn láti dóòlà ẹ̀mí rẹ̀. Wọ́n sì dóòlà arábìnrin tí orúkọ rẹ̀ ń jẹ́ Gift. Wọ́n dóòlà rẹ̀ kí àwọn ọ̀dọ́ kí wọ́n má lù bí kúkú bí yíyè. Wọ́n sì fà á lé àwọn agbófinró lọ́wọ́. Nínú ọ̀rọ̀ tí agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà tó fi léde, Npolu, òun ni ó fi ọ̀rọ̀ ìlédè tó sọ pé òtítọ́ ni àwọn ti fi páńpẹ́ ọba mú arábìnrin ọ̀hún, tí iṣẹ́ ìwádìí tó sì ti bẹ̀rẹ̀ ní pẹrẹu. Àwọn yóò fi ojú rẹ̀ winá òfin, yóò sì jó lamba pa bó ṣe tọ́ àti bó ṣe yẹ níwájú òfin. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn ọ̀hún jáde, ẹ lè mú kẹsẹ̀ rẹ̀ níbẹ̀. Kí ló dé báyìí?
Sórí pé mo weak, sórí pé mo tún fẹ̀yìntì gan.
Ẹ̀rù ń bà ọ́.
Ẹ tẹ́bí náà ló sọ pé wọ́n ní ó kó àwọn àyà àwọn ọkùnrin sókè, ṣé kò káyà tiẹ̀ sókè?
Àti ìgbà tí mo rí ìròyìn yìí, mo ní èyí lé o, èyí lé o.
I cover my kidney with the blood of Jesus.
Hey, in Jesus' name I pray.
Amen. Amen. Yeah. Tèmi tọmọ.
O tún fọwọ́ yẹ wo.
Ah, baba, oh get. Ẹ wo, ebi ò ṣe ah, ó lágbára díẹ̀ o. Nínú ìwé ìròyìn The Nation, òun náà ni màá ti kọ́kọ́ mú ìròyìn àkọ́kọ́ eléyìí. Ẹni tí ó jẹ́ akọ̀wé àgbà sí ìjọba orílẹ̀-èdè wa Nàìjíríà, George Akume. Akume náà ló ti sọ̀rọ̀ tó rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé n tó bá jẹ́ tiwa, ẹ jẹ́ á máa rà á, kó má jẹ́ pé nǹkan òkè òkun nìkan láàmú náwó sí tá a máa rà. Ẹni tí ó jẹ́ akọ̀wé àgbà sí ìjọba orílẹ̀-èdè wa Nàìjíríà, Sẹ́nitọ̀ George Akume, òun náà ló mọ̀ ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé gbogbo nǹkan tó bá jẹ́ tí a ní àyín tá à ń ṣe, ẹ jẹ́ ó máa jẹ́ wá lógún ká sì máa rà á. Eléyìí náà yóò jẹ́ àǹfààní fún ìdàgbàsókè ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. George Akume òun náà ló sọ̀rọ̀ nígbà tí ó gba àlejò àwọn aṣojú iléeṣẹ́ Innoson Group, àwọn iléeṣẹ́ eléyìí tí wọ́n ṣe ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Tí ẹni tí ó jẹ́ alága iléeṣẹ́ ọ̀hún tó léwájú ìrìn àjò ọ̀hún, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Olóyè Innocent Chukwuma Chukwuma náà ni wọ́n yọjú sí ilé ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, tí ẹni tó sì jẹ́ olórí, ẹni tó jẹ́ akọ̀wé àgbà fún orílẹ̀‐èdè wa Nàìjíríà tí ó sì gbà wọ́n lálejò níbẹ̀. Òun náà ni wọ́n ti ń sọ̀rọ̀ wípé wọ́n kú iṣẹ́ takuntakun eléyìí tí wọ́n ṣe láti jẹ́ kí ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà kó máa tẹ̀ sọ́wọ́ wájú. Nígbà wọ́n tẹ̀ wájú náà ni wọ́n sọ̀rọ̀ wípé látàrí bí ààrẹ orílẹ̀‐èdè wa Nàìjíríà bó ṣe kéde ìrètí ọ̀tun eléyìí tí wọ́n sọ wípé àwọn fẹ́ ṣe fórílẹ̀‐èdè yìí, kò sí sí nǹkan kan tá a lè fi rí ìrètí ọ̀tun bí ó ṣe pé kí àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà, kí àwọn náà kí wọ́n máa ra àwọn nǹkan tó bá ti jẹ́ torílẹ̀‐èdè yìí, ká fi tọkọ̀ yìí ká fi ṣàkàwé ọkọ̀ eléyìí tí wọ́n ń ṣe láti iléeṣẹ́ Innoson yìí. Èèyàn mélòó gan-an ló nírú ẹ̀ lọ́wọ́? Àwọn ọkọ̀ òkè òkun òun náà ló ní kálukú ní à ń lò, eléyìí tó pọ̀ jù. Nígbà tí Olóyè Chukwuma tó ná wá sọ̀rọ̀, ó jẹ́ ó di mímọ̀ wípé òun dúpẹ́ o lọ́wọ́ ìṣèjọba orílẹ̀-èdè wa Nàìjíríà látàrí bí wọ́n ṣe fún àwọn láyè láti máa nàyẹ́ àti láti máa ṣe iṣẹ́ àwọn. Ó tún wá dúpẹ́ lọ́wọ́ akọ̀wé àgbà gẹ́gẹ́ bí ó ṣe ń fún àwọn ènìyàn ní ìmọ̀ràn wípé àwọn nǹkan tó jẹ́ tiwa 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 tàkísà ń ta àtàn, òun náà ni ó yẹ ká máa rà, kó sì jẹ́ pé àsìkò yìí òun náà ni ó jẹ́ kí àwọn nǹkan abẹ́nú eléyìí táwa náà ń ṣe kó lè gòkè àgbà. Ìròyìn ọ̀hún kò jù bá ń lọ. Ìwé ìròyìn The Nation òun ló kọ ìròyìn náà.
Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn ọwọ́ mi yìí. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, wọ́n ti na ọwọ́ mú àwọn kọlọ̀rọ̀ sí àdúgbò kan tí wọ́n jí ọmọ ọ̀sẹ̀ 2 gbé, wọ́n sì lọ ta ọmọ náà ní mílíọ̀nù 3 ni wọ́n bá na ọwọ́ mú àwọn márùn-ún lórí ìṣẹ̀lẹ̀ yìí. Iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n máa ń fi mú fínlẹ̀ sọ àwọn ọ̀daràn mú, ìyẹn Lagos State Criminal Investigation Department, ni wọ́n ti fi páńpẹ́ ọba mú àwọn ènìyàn márùn kan o tí wọ́n lọ́wọ́ tí wọ́n sì mọ̀ sí jíjí àti títa ọmọ ọ̀sẹ̀ 2 gbé. Nínú ọ̀rọ̀ tí agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó tó fi léde, CSP Benjamin Hundeyin, òun ni ó jẹ́ kí ọ̀rọ̀ yìí kó tó àwọn oníwèé ìròyìn lọ́wọ́, tí ó sì di kíkọ kó tó di pé èmi fi ojú sẹ̀yẹ àtàrí rẹ̀ tí mo sì ń kà sí yín létí ní pẹ̀lẹ́kùtù. Wọ́n ní arákùnrin kan tí orúkọ rẹ̀ tí wọn ò fi síbi ìwé ìròyìn yìí, òun ni ó lọ fi ẹjọ́ sun àwọn ọlọ́pàá ní àgọ́ ọlọ́pàá tó wà ní Àjà ní ọjọ́ 5 oṣù 5 ọdún 2025 tí a wà yìí. Ní arákùnrin yìí ló mú ẹjọ́ lọ sí iléeṣẹ́ ọlọ́pàá ní Àjà, tó ìṣàlàyé wípé ìbátan òun, ọmọ ọdún 16, 16 years of age, tó jẹ́ ìbátan òun tí wọ́n kàn pé orúkọ rẹ̀ ní Miss Happiness, òun ni ó lóyún o, ṣùgbọ́n wọn ò mọ ẹni tó ki oyún bọ arábìnrin yìí tó ki oyún bọ̀ ní ikùn. Ṣùgbọ́n nítorí àìsí owó àti àìsí ìtọ́jú tó péye, wọ́n fà á fún ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Nancy Osi tó jẹ́ obìnrin wípé kó máa bá a ṣiṣẹ́. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn, arábìnrin tí wọ́n pe orúkọ rẹ̀ ní Nancy Osi yìí, òun ni ó yí ibi tí ó ń gbé, ó kúrò ní agbègbè tí wọ́n mọ̀ wọ́n, ó sì lọ sí agbègbè míì tí wọn ò mọ̀. Láti ìgbà yìí ni wọ́n ti ń wá ọmọdébìnrin yìí àti Usi, wọ́n ti ń wá wọn káàkiri, ṣùgbọ́n wọn ò padà rí wọn. Nígbà tí wọ́n ó kẹ́fìn ẹni tí wọ́n pe orúkọ rẹ̀ ní Miss Happiness tó jẹ́ ẹni tó lóyún, wọn ò rí oyún níkùn rẹ̀ mọ́ ni wọ́n bá fi gbé ta. Kí ló ṣẹlẹ̀? Níbo lóyún sá lọ? Wọ́n rí i wípé ẹni náà ó ti bímọ bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn, tí wọ́n sì ti lọ ta ọmọ ọ̀hún ní mílíọ̀nù 3. Iléeṣẹ́ ọlọ́pàá wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí ni wọ́n bá ń sa gbogbo àwọn tí wọ́n lọ́wọ́ níbi kìnní ọ̀hún. Wọ́n sa, wọ́n kọ́kọ́ na ọwọ́ mú Nancy Usi tó jẹ́ obìnrin, ó dé ní. Wọ́n tún na ọwọ́ mú Akìtàn Adébáyọ̀, ó di méjì, obìnrin lòun náà. Wọ́n mú Jimoh Bashiru tí òun jẹ́ ọkùnrin, Elizabeth Bishop òun náà jẹ́ obìnrin, àti Bukola Ọládàpọ̀ òun náà jẹ́ obìnrin. Àwọn márààrún yìí ni wọ́n ti fi páńpẹ́ ọba mú, tí iṣẹ́ ìwádìí sì ti bẹ̀rẹ̀ ní pẹrẹu. Lẹ́yìn iṣẹ́ ìwádìí, wọ́n fi ojú wọn ba ilé ẹjọ́, wọ́n sì jó lamba pa ní iwájú òfin. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀, ẹ lè mú kẹsìrí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard ó náà ni ìròyìn eléyìí ló wà níbẹ̀. Ni ẹni tí ó jẹ́ ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà, tó sì jẹ́ òun náà ló ti pẹ́ jù nílé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè yìí, Dògúwà, òun náà ló mọ̀ ti sọ̀rọ̀ tó ní ìdí rèé tí ìṣẹ́ àtòṣì tó fi wà lórílẹ̀-èdè wa Nàìjíríà, tó sì ṣeé ṣe kó má fi àkàtà wálẹ̀ lẹ́nu lọ́ọ́lọ́ yìí.
Ẹni tí ó wà ní Ilé Ìgbìmọ̀ Aṣojúṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà, Alhassan Ado Doguwa, òun náà ló ti sọ̀rọ̀ lẹ́ni tí ó sì jẹ́ pé òun náà ló lọ́nu lọ́lọ́ yìí, òun náà ló ti jẹ́ pé ó ti pẹ́ jù nílé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà tó wá láti ìpínlẹ̀ Kano. Nígbà tó ń sọ̀rọ̀ pẹ̀lú àwọn oníwèé ìròyìn Vanguard, níbẹ̀ náà ló ti ń sọ̀rọ̀ wípé ìdí rèé tó fi jẹ́ pé ìṣẹ́ àtòṣì orílẹ̀-èdè wa Nàìjíríà tó fi ń tàn kálẹ̀, tó sì ṣeé ṣe kó jẹ́ pé nǹkan ọ̀hún ó lè má kú ò gẹ́gẹ́ bá a ṣe ń retí rẹ̀. Nínú ọ̀rọ̀ eléyìí tí wọ́n bí léèrè, wọ́n ní ǹjẹ́ wọ́n rí i pé ó ṣeé ṣe kí ìṣẹ́ àtòṣì kó fi orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀ lásìkò tá a wà yìí? Nígbà tí ó dáhùn, ó ní ṣé kí n sọ òótọ́ fún yín, pẹ̀lú òye tọ̀dọ̀ tèmi o, àwa gangan ní ìṣòro ara wa nítorí àṣà àti ìṣe eléyìí tí à ń tẹ̀lé lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó ní ẹ jẹ́ kí n fi tèmi ṣàkàwé. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo fẹ́ ìyàwó mẹ́rin. Ẹ sì mọ nǹkan tí ọ̀rọ̀ ọ̀hún sọ wípé téèyàn bá ti fẹ́ ìyàwó mẹ́rin, hàn mẹ́rẹ̀ẹ̀rin ọ̀hún hàn náà ní ẹ gbúdọ̀ bímọ. Ó lóun kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ní tòun o, òun ní owó eléyìí tí òun lè fi tọ́ àwọn mọ̀lẹ́bí òun, tóun sì lè fi tọ́ àwọn ọmọ òun débi tí wọ́n dé. Ó ní ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ pé àwọn náà níyàwó mẹ́rin bíi tọ̀dọ̀ tòun, bí òun sì ṣe ń bímọ lọ́n náà ń bímọ, tó sì jẹ́ pé wọ́n ní nǹkan tí wọ́n fi tọ́ ọmọ ọ̀hún. Kí ló sì fà á? Nítorí àṣà tàwọn, nítorí pé àṣà àti ẹ̀sìn eléyìí táwọn ń sìn ó fààyè gbà pé èèyàn lè fẹ́ iye tó bá wù ú láti fẹ́. Ó ní dákun o, ẹni tí ó bá wá fẹ́ iye tó bá wù ú, tó sì ń bí iye tó bá wù ú, so ṣeé ṣe tí ò sì ní iṣẹ́ lápá àbí tí iṣẹ́ rẹ̀ kò lè tọ́jú ju obìnrin kan lọ, tó náà fẹ́ kejì, tó fẹ́ kẹta, tó tún wá fẹ́ ìkẹrin, àwọn mẹ́rẹ̀ẹ̀rin ọ̀hún àwọn náà tún wá ń bímọ lẹ̀ níbi ọ̀dọ̀ tàwọn tó wá ní níbi àṣà wọn, èèyàn ò tún gbúdọ̀ dáwọ́ ọmọ dúró tí èè bá ṣe pé agbára bá ti pin. Ó ní bóun ṣe wà yìí, òun sì ń bímọ lọ ni. Bẹ́ẹ̀ sì ni àwọn èèyàn bẹ́ẹ̀ táwọn jọ wá láti ibì kan náà, àwọn náà máa ronú pé àwọn náà máa bímọ lọ, ṣùgbọ́n bóun ṣe lè tọ́ ọmọ, ṣé bẹ́ẹ̀ làwọn tó kù làwọn náà ṣe lè tọ́ ọmọ? Ó yẹ kí èèyàn kó máa ṣe bí ipa rẹ̀ bó bá ti mọ ni. Ó ní ṣùgbọ́n àwọn àṣà àti ẹ̀sìn eléyìí tá à ń tẹ̀lé lórílẹ̀‐èdè Nàìjíríà ó ń fa ìṣẹ́ àtòṣì. Ẹni tí ò ní tí ó fi tọ́mọ tó wá bímọ kalẹ̀, tó fún àwọn ọmọ káàkiri ìgboro ayé, ẹ dákun, àwọn ọmọ ọ̀hún náà, àwọn náà tún bí tiwọn o. Lẹ́yìn ìgbà táwọn tán bí, àwọn náà bá bí tiwọn, sẹ́ẹ̀rí pa ń pọ̀ sí i, bó o nìṣẹ́ àtòṣì yóò ṣe kúrò lórílẹ̀? Ìmọ̀ràn eléyìí tí òun wá ní fún àwọn èèyàn náà ni pé ẹ máa ṣe bí ọwọ́ yín bá ṣe mọ. Gbogbo òwe iye tẹ̀yìn bá bí ní ọwọ́ yàrá rẹ̀ kìí ṣe lásìkò yìí o, èmi mo fi yún kún o.
Lóòótọ́.
Iye tẹ̀yìn bá bí ní yóò wọ yàrá rẹ̀.
Tó bá bímọ kan, ẹyọ kan náà ní wọ yàrá rẹ̀.
Iye tẹ̀yìn bá bí ní yóò wọ yàrá èèyàn. No, àwọn tó bá fẹ́ bímọ tó pọ̀ ní mọ́ ń pòwe o. Àwọn ọ̀rẹ́ irọ́, ẹ jẹ́ bí tí ń bí o, iye tí ń bá bí ní ọwọ́ yàrá mi o, ṣé ẹ ti gbọ́ bá wọn?
Àwọn obìnrin fẹ́ràn òwe òun.
Ah, kí ni obìnrin máa ń pòwe òun. So bó ṣe jẹ́nu o, wọ́n ní kẹ́ ẹ gé e mọ níwọ̀n. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ́ ròyìn ọ̀hún.
Tó nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí wà o, tó sì ń sọ̀rọ̀ wípé ìsọ̀rọ̀ ní gbèsè ìsúnkù sínú ìgbésẹ̀ gẹ́gẹ́ ìhà kẹlẹ̀bẹ̀ ní sọ́run náà rìn. Òkú ọ̀rọ̀ ń bọ́ láti ìlú Ìbàdàn sí ìlú Ọ̀yọ́, bẹ́ẹ̀ ni ìlú Ọ̀yọ́ náà ń sọ̀kò ọ̀rọ̀ sí ìlú Ìbàdàn lórí ta ni yóò di ipò lọ́balọ́ba alága láéláé ní àárín àwọn lọ́balọ́ba ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Káka ìròyìn ọ̀hún pẹ̀lẹ́kùtù. Aláàfin títí ìlú Ọ̀yọ́, Ọba Akeem Ọ̀wọ́adé, ó ti ṣàlàyé, bẹ́ẹ̀ ló fohùn léde wípé inú àwọn dùn o pẹ̀lú bí Ilé Ìgbìmọ̀ Aṣòfin ní ìpínlẹ̀ Ọ̀yọ́ bí wọ́n ṣe ń ṣe ìgbésẹ̀, tí wọ́n sì ṣàlàyé wípé àwọn yóò jẹ́ kí Aláàfin títí ìlú Ọ̀yọ́ kó jẹ́ alága láéláé fún ìgbìmọ̀ lọ́balọ́ba ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Agbẹnusọ fún orí adé náà, Bọ̀dé Dúrójayé, òun ni ó jẹ́ kí ọ̀rọ̀ yìí di mímọ̀ lásìkò tí àwọn oníwèé ìròyìn tí wọ́n pè é lórí aago, tí wọ́n sì jọ ń fi ọ̀rọ̀ jọ̀rọ̀ lórí ẹ̀rọ gàásìmílétí. Dúrójayé ó ní ìwọ̀sí ńlá ló jẹ́ fún Aláàfin, bẹ́ẹ̀ ni àrífín ńlá ló jẹ́ pẹ̀lú kí Aláàfin kó máa bá ọba kan pín ipò alága. Ó ní rárá o, kò lè rí bẹ́ẹ̀. Àwọn ọba tó kù wọn ò lè bá Aláàfin pín ipò alága láéláé nítorí pé àrífín ńlá ló jẹ́ fún Aláàfin. Nínú ọ̀rọ̀ rẹ̀, Dúrójayé ó ní pẹ̀lú ìtàn àdáyébá ìran Yorùbá, kò sí ọba kankan nílẹ̀ Yorùbá, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tó lè fi ẹ̀gbẹ́kẹ̀gbẹ́ tàbí figagbága pẹ̀lú Aláàfin níbikíbi. Ó ní àwọn ìlú yòókù tó ń fárígàyàn, ó ní lótìtọ́ wọ́n láṣẹ láti ṣe bẹ́ẹ̀ lábẹ́ òfin, ṣùgbọ́n Aláàfin ní ìpẹ̀kun oyè ní ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó ní ìwo nínú àwọn ọba ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ní irúfẹ́ ìfẹ́, àpọ́nlé, iyì, ẹ̀yẹ tí Aláàfin ní? Ṣé Olúbàdàn ni, Ṣọ̀ún ni, tàbí Olúgbọ́n títí orílẹ̀ Ìgbọ́n? Ààrẹ fún gbogbo mọ́gàjí ní ilẹ̀ Ìbàdàn, Mọ́gàjí Nurudeen Akínadé, òun náà ó bá àwọn oníwèé ìròyìn sọ̀rọ̀. Ó sì ṣàlàyé pé gbogbo nǹkan tí ìlú ní láti di alága ìgbìmọ̀ lọ́balọ́ba ní ìlú Ìbàdàn ní, tó sì jẹ́ wípé èyí gan ló fà á tí ìjọba lásìkò gómìnà Àlàó Akálà tó fi fi òfin náà síta lọ́dún 2011. Akínadé ní Ìbàdàn ti fi ìgbà kan darí gbogbo ilẹ̀ Yorùbá nígbà tí ìlú Ọ̀yọ́ fọ́. Akínadé ó wáá fi ọ̀rọ̀ náà ránṣẹ́ sí àwọn aṣòfin ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé kí wọ́n ṣe wí agbẹ́jẹ́ mọ́wọ́ o, kí wọ́n sì má gbé ìgbésẹ̀ tí yóò ṣe àkóbá fún ìṣèjọba wọn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún ó wà nínú ìwé ìròyìn Punch tó jáde, ẹlẹ́mu kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation náà ni ìròyìn eléyìí ló wà. Níbẹ̀ ni ìròyìn ti gbé òtí ní àwọn alátìlẹyìn Wike àti Fubara wọ́n mà tún fi ìjà pẹ́ẹ́ta ìyẹn níbi ìpàdé eléyìí tí wọ́n ṣe lánàá òde yìí. Wọ́n ní ọ̀rọ̀ mọ̀ tún di bọ́ọ̀lù yàmì níbi ìpàdé eléyìí tí wọ́n pè ní gbogbogbò ní ìlú Port Harcourt, ìpínlẹ̀ Rivers lánàá òde yìí náà ni wọ́n ti ní àwọn alátìlẹyìn ẹni tí ó jẹ́ mínísítà fún olúùlú wa Àbújá, mínísítà Nyesom Wike, àti ẹni tí àwọn alátìlẹyìn ti gómìnà eléyìí tí wọ́n ní kó lọ rèé rọ́kúnlé ní ìpínlẹ̀ Rivers, Siminalayi Fubara, òun náà ni wọ́n mọ̀tún ní wọ́n fi ìjà pẹ́ ta lánàá. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ó jáde sí ọwọ́ àwọn oníròyìn, òun náà ni wọ́n ti jó di mímọ̀ wípé kó tó dìgbà yìí, òun náà ni wọ́n ti pe ìpàdé pẹ̀lú àwọn alátìlẹyìn igun méjèèjì láti jẹ́ kí wọ́n yanjú dúkùú eléyìí tó wà láàrin àgbà òṣèlú ní ìpínlẹ̀ náà méjèèjì. Wọ́n ní ṣùgbọ́n gba wàhálà ó bẹ̀rẹ̀, òun náà ni ẹni tí ó jẹ́ ààrẹ tó ń mójútó ìdàgbàsókè agbègbè ọ̀hún, ìyẹn Grassroots Development Initiative, GDI, Bright Amaewhule náà ló wọ orí pódíọ̀mù tó sì dìde tó ní òun sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ìkan pàtàkì ní ara àwọn ọmọ ìpínlẹ̀ Rivers. Ó ní òun kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ipa eléyìí tí àwọn kó nígbà tí gómìnà Siminalayi Fubara tí ó fi dóróyè ìyẹn ní ìpínlẹ̀ náà. Ó ní láti ìletò kan sí ìletò míì làwọn ti ń gbé gómìnà káàkiri tí ó sì sí mínísítà níbẹ̀ nígbà náà, ìyẹn mínísítà fún olúlu wa Àbújá. Ó ní àwọn GDI yìí, ó náà ni àwọn ń gbé gómìnà káàkiri, tó sì di pé àwọn èèyàn jákèjádò ìpínlẹ̀ Rivers wọ́n sì gbà lọ àwọn wípé ẹ wò ó, ẹ jẹ́ ká dìbò fún ẹni tí àwọn GDI tí wọ́n ń gbé káàkiri yìí. Wọ́n ní ọ̀rọ̀ eléyìí tí Amúlẹ̀ tó sọ yìí, òun náà ni ó wá fa ọ̀rọ̀ ọ̀hún tó sì jẹ́ kí àwọn tí wọ́n jẹ́ alátìlẹyìn tí Wike náà bá sọ pé èmi ò ní lè jókòó bí kí n lè kẹ́yìn máa gbọ́ ọ̀rọ̀ dandan eléyìí tí eléyìí sọ yìí. Wọ́n ní lẹ́yìn èyí làákùnrin kan náà tí wọ́n pe orúkọ rẹ̀ ní Kẹ́ńwẹ́lì Ìbánibò ló náà bá tún dáhùn, ló ní àti gbọ́ ọ̀rọ̀ eléyìí tí alága fún àwọn GDI tó sọ ò, nítorí pé wọ́n ti ṣàlàyé wípé àwọn làwọn wà ń di orò tó rò Fubara tó fi ké. Wọ́n ní ẹ ó dà o, nígbà tẹ́ bá wà ń di orò tó rò fi ké, kí á wá ní ìdí tí wọ́n fi á sọ pé kó lọ rèé rọ́kún lẹ́ngbà náà? Ṣé ẹ̀rí nǹkan kan ṣe sí i? Wọ́n ní bí ọ̀kọ̀ ọ̀rọ̀ bó ti ń jáde nù ló kálukú bá lẹ̀kọ̀ ọ̀rọ̀ lọ́rọ̀ bá ti di bó lọ ọ̀yà mi ló bá di pé orí rẹ̀ ọ̀dá, orí rẹ̀ ọ̀dá ní gbogbo wọn bá ní ẹ sì mọ̀ ọ̀rọ̀ náà, ọ̀rọ̀ tútù àbí nǹkan ẹni. Wọ́n ní bí ẹnìkan ṣe sọ̀rọ̀ tó ní ó dá orí Wike ọ̀dáǹgbà náà bí ilé ṣe túnú o. Wọ́n ní wàhálà lọ bá ṣẹlẹ̀, ló ń kálukú náà bá ń bú àṣìwájú ara wọn pé ó dáa, ẹ mọ́tà ń ṣe Wike onírọ́, ìyẹn náà ni ẹ Fubara tí ò sá ẹ wo ọ̀rọ̀ òun bá ṣe kọ́ bẹ̀ lèmi ṣe kà á o. Tẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ̀yẹ̀ náà ìwé ìròyìn The Nation kẹ́ ẹ ṣẹ̀rí ẹ̀ ń bẹ̀.
Tó káàbọ̀ láti ọ̀dọ̀ Wike.
Ẹ ṣeun jàre.
Nínú ìwé ìròyìn Punch ní mo rí ìròyìn títí ọwọ́ mi yìí o. Kọ́lọ́run gbà wá ká má ṣinú rò ká sì má ṣinú bí o. Faith, ọmọ tó gba èsì ìdánwò tó kéré, ó mà gbẹ̀mí ara rẹ̀. Bàbá rẹ̀ ó fohùn léde wípé ìbànújẹ́ ọkàn àti ọgbẹ́ ayérayé ni ọ̀rọ̀ náà jẹ́ fún òun. Bàbá rẹ̀ ló bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ yìí nígbà tó ń bá àwọn oníwèé ìròyìn sọ̀rọ̀. Ó ní ọmọ mi gba máàkì ńlá lọ́dún tó ré kọjá, ṣùgbọ́n kò rí ilé ẹ̀kọ́ gíga wọ̀. Ó ní lọ́dún yìí wọ́n sì fún un ní máàkì 146, 146. Ìbànújẹ́ ńlá ló jẹ́ fún ọmọ náà tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní Faith. Èyí ni ọ̀rọ̀ Ọ̀pẹ́sùsì Olúwafẹ́mi tó jẹ́ bàbá ọmọdébìnrin tó gba ẹ̀mí ara rẹ̀ lẹ́yìn tó wo èsì ìdánwò tí JAMB gbé jáde. Faith Ọ̀pẹ́sùsì, ẹni ọdún 19, ni ó ní èròǹgbà láti lọ kọ́ nípa ìmọ̀ microbiology ní yunifásitì, ṣùgbọ́n àwọn èròǹgbà rẹ̀ yìí ló ti di nǹkan tí kò lè wá sí ìmúṣẹ mọ́ látàrí ìgbà tí ó wo èsì ìdánwò JAMB tó ṣe, tó sì jẹ́ wípé kinní ọ̀hún kò tó igba tí ó yẹ kó tó. Olóògbé yìí jẹ́ ọ̀kan nínú ọ̀pọ̀ ọ̀dọ́ tí àjọ JAMB gbé èsì ìdánwò wọn jáde tó sì kópa nínú ìdánwò JAMB lọ́dún 2025 tí a wà yìí. JAMB ti jáde sí ìta gbangba tí wọ́n sì ti ṣàlàyé pé òtítọ́ ni wípé àwọn ṣe ọ̀pọ̀lọpọ̀ àṣìṣe nípa ìṣe ìdánwò náà, èyí tí ó fa kí àwọn akẹ́kọ̀ọ́ kí wọ́n máa ronú burúkú. Ọ̀pẹ́sùsì, bàbá olóògbé, ó ń bá àwọn oníwèé ìròyìn sọ̀rọ̀, ó sì ṣàlàyé pé èsì tí wọ́n gbé jáde ní orúkọ ọmọ òun kì í ṣe titi rẹ̀ rárá, nítorí wípé ọmọ òun kò lè gba irú èsì bẹ́ẹ̀. Àwọn ọmọ òde ayé òde òní, wọ́n tètè máa ń ronú, bẹ́ẹ̀ ni wọ́n tètè máa ń banújẹ́ tí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀ sí wọn. Bàbá náà ṣàlàyé pé ká sọ pé ọmọ náà ó sọ èròǹgbà ara rẹ̀ jáde wípé òun fẹ́ gba ẹ̀mí ara òun ni, ṣe bí àwọn yóò ti gbé ìgbésẹ̀ tí àwọn ó sì pẹ̀tù sí i lọ́kàn, táwọn ó bomi tútù sí i ní igbá àyà. Ṣùgbọ́n ó ṣe ní láàánú, ọmọ náà ó gbẹ̀mí ara rẹ̀ kó tó di pé àwọn fura. Ìwé ìròyìn Punch ló Punch rẹ̀ ń jáde, ẹ lè mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Kọ́lọ́hún kó ṣàánú ẹni. Orí bíbẹ́ kọ́lé ògùn orí fífọ́.
Kọ́ni, Àbí?
Ẹ á tún wá rọ àwọn òbí, á tún rọ àwọn òbí, torí mi rí òbí kan tó jẹ́ pé tí ọmọ rẹ̀ ò bá ti ṣe dáadáa báyìí, àwọn láálí kan wà tí wọ́n máa ń kó fún ọmọ yẹn.
Èébú ńlá.
Èébú tí èé ṣe kékeré, tí ó máa sọ̀rọ̀ bígbà jẹ́ pé tọ́rí ọmọ ò bá gbèwé kéè ṣe dandan o.
Kì í ṣe gbogbo èèyàn ló lè fìwé jẹun.
Kì í ṣe gbogbo èèyàn o.
A kàn gbọ́dọ̀ ní ẹ̀kọ́, a gbọ́dọ̀ ní ìmọ̀.
Ẹ má torí pẹ́yìn tí ń fìwé jẹun, gbogbo àwọn ọmọ gbọ́dọ̀ fìwé jẹun o. Kì í ṣe dandan o, kì í ṣe dandan, kì í ṣe dandan, torí àwọn òbí mi wà tó yẹ pé tí ọmọ bá ti mú kinní lọ lé báyìí, ìrònú gan ó ti bá ọmọ, torí ìyá yóò mọ discourage ẹ, bàbá yóò mọ discourage ẹ pé ẹ báwọn ẹgbẹ́ rẹ. Tọmọ mi bá sọ pé òun ṣe ipò kẹta, yóò mọ ní ẹ ṣe bẹ́gbẹ́ rẹ ló ṣe ipò kínní. Ẹ sọ́yọ́ ọmọ mẹ́ta ló wà ní kíláàsì tọmọ rẹ fi ṣe ipò kẹta.
So tiẹ̀ gbọ́, ọmọ tó ṣe ipò 20 kò sọ pé kọ́mọ̀ sórí rẹ̀.
Orí pò múnà. Àbí o, àbí o.
Ọ̀gá ní ń pín sí, Ọlọ́run ló ń pọ́n lùbáríkà.
Èmi á máa gbé gbogbo kíláàsì ńgbà mi nígbà tí mo ń kàwé. Mo máa ń gbé tí màá ru kíláàsì tán.
Ó gbé orí rẹ̀ yìí tóbi ọ̀pọ̀.
Tí màá ru gbogbo kíláàsì, màá ru, màá tún ru tíṣà mọ́.
Lóòótọ́?
Ẹ̀mí.
Ò ní ru ògiri mọ́.
Ọ máa wo, èmi ò, ọkùnrin akin lèmi, èmi máa ń hùwà akin ni. Èmi ò ìwà dúró sápá wájú ẹ̀yìn, mo gbọ́dọ̀ máa wà lẹ́yìn kí n lè máa dáàbò bo gbogbo wọn ni.
Kó lè mọ́ pariwo gbòòlà.
Àwa àwọn ọmọ tí ẹ̀yin náà fojú sí wè, mo ń ṣeré ni o. Níbo ló tiẹ̀ ti rù ní ilé ìtọ̀dọ̀ tiwa náà? Ṣùgbọ́n gbogbo àwọn nǹkan yà wá ti gbọ́n kọjá pé ká máa discourage àwọn ọmọ yìí tí wọ́n ṣe fáwa náà, wọ́n damage wa emotionally nígbà tá a kéré. Nígbà téèyàn bá ṣe ipò kẹrin, tí àwọn òbí èèyàn tí wọ́n ń búyàn, àwa ńlá mọ ipa tó kó lára wa. Ẹ̀yin òbí, à ń rọ̀ yín ni o, àwọn ọmọ ẹ̀ á jèrè wọn lágbára Ọlọ́run.
Àmín.
Ọmọ òun gan tún lẹ̀ Nàìjíríà ká wà ikọ́ ni.
Àbí?
Ó lè kàwé tán gan tó yẹ pé tó padà open ṣọ́ọ̀bù fún ni.
Àbí tẹ́sẹ̀ tún wá owó fún pé.
Tẹ́tù sẹ́yìn open ṣọ́ọ̀bù fún.
Tàbí kí wọ́n gbà mọ́rin àgbẹ̀ lọ́ba.
Ẹ ẹ get wọ́n ní àgbẹ̀ lọ́ba.
Ọba làwọn àgbẹ̀. Wo, ìwọ náà lọ palẹ̀ díẹ̀.
Àbí?
Á fún ọ lébùsù. Nàìjíríà, orílẹ̀-èdè gbogbo wa ni, ẹ jẹ́ ká sowọ́pọ̀.
Lẹ́yìn ìgbà ọmọ kàwé tán. Ẹ wo, gbogbo wa láàárẹ̀ rí àwọn ọmọ wa jẹ o. Ẹ jẹ́ ká máa ṣe Ẹ jẹ́ ká máa ṣe jẹ́jẹ́ pẹ̀lú wọn.
Ẹ jẹ́ ká máa gbà wọ́n mọ̀ràn. Ká gbà wọ́n
Ẹ jẹ́ ká máa ṣe jẹ́jẹ́. Àìmọye ìsáàmù tó yẹ pé àwa gan òsín kékeré tó yẹ pé àṣẹ̀ṣẹ̀ ń gbà dàgbà ni.
Àbí?
Ọ̀nà tán rẹ̀ jẹ. Wọ́n nínú ìwé ìròyìn ní nípa ti ọmọ tí ó gbẹ̀mí ara rẹ̀, òun náà ni ìròyìn eléyìí ló ti jáde. Arákùnrin kan eléyìí tí ó gba 333, 24, 334, òun náà ni ó ti sọ ìdí rẹ̀ àti àwọn iṣẹ́ takuntakun eléyìí tí òun ṣe nínú ìwé ìròyìn The Nation tí òun náà tóun fi yàn yọ o. Ẹni ọdún 16, Òrìṣẹ́yẹ̀míwà Precious Ebule, òun náà ló mọ̀ ti sọ̀rọ̀ eléyìí tí ó sọ ìdí rẹ̀ àti iṣẹ́ takuntakun eléyìí tí òun ṣe. Ṣe bẹ́ẹ̀ ni tá ẹ mọ̀ pé ẹni kòkó rẹ̀ báyè, òun náà lọ́mọ̀ ọ́n lọ nínú èsì ìbò eléyìí tí ó jáde níbi ètò ìdánwò tó jáde nínú Ìdánwò UTME tó kọjá yìí, òun náà ni Òrìṣẹ́yẹmíwà Precious Ẹbúlẹ̀ náà ló ti ń sọ̀rọ̀. Ọmọ ìpínlẹ̀ Delta òun náà ni ọmọ tí ń sọ̀rọ̀ yìí. Ó jẹ́ ó di mímọ̀ nígbà tí àwọn oníwèé ìròyìn The Nation tí wọ́n ń bá a sọ̀rọ̀ lórí ẹ̀rọ gbohùngbohùn, ìyẹn fóònù, ìyẹn lánàá òde yìí. Níbẹ̀ ló ti ń jẹ́ ó di mímọ̀ wípé iṣẹ́ takuntakun náà ni òun ṣe ò, látàrí bí òun ṣe jẹ́ kí ìwé kíkọ́ àti ìwé kíkà kó máa wọ òun ló tí ó ní tó wá yàtọ̀ nínú ọ̀rọ̀ tòun ni pé ǹjẹ́ yìí mọ̀ wípé gbogbo tí ń kọ́ àwọn nínú kíláàsì, gbogbo ẹ̀ náà kọ́ òun ni òun rí nínú àwọn èsì ìdánwò. Ṣùgbọ́n òun jẹ́ ẹnìkan tó jẹ́ pé yàtọ̀ sí tí wọ́n bá kọ́ àwọn nílé ẹ̀kọ́, òun náà tún máa ń ṣe àwọn ìwádìí kọ̀ọ̀kan àti àwọn ìmọ̀ ìjìnlẹ̀ eléyìí tí ó yàtọ̀. Ó ní tóun rí ni pé látìgbà tóun ti wà nípele SS1, òun náà ni òun ti máa ń kọ́ ara òun, tó ti jẹ́ pé ìyìn tí wọ́n bá kọ́ àwọn ní kíláàsì, ó máa ń yàtọ̀ sí ní tóun máa ń rí nínú àwọn ìdánwò eléyìí tí ó ti kọjá tóun máa ń yẹ̀ wò. Ó ní ìdí nìyí tó fi jẹ́ pé òun náà máa ń wò ju ibi tí àwọn olùkọ́ òun tí wọ́n máa ń wò lọ. Ó ní ṣùgbọ́n nígbà tí òun dé ilé ibi tí àwọn ti ṣe ìdánwò náà, ó ní ẹ̀rù ó kọ́kọ́ ya bo òun, tó sì jẹ́ pé àyà òun jágì wípé aha, ní tóun máa ń bá pàdé yìí tó jẹ́ pé ní tí wọ́n kọ́ àwọn kíláàsì nǹkan ní jáde sí èsì pé irú rẹ̀ ni ó tún ṣẹlẹ̀ lónìí. Oníṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn òun mọ̀ jáwé olúborí. Ó ní òun gba 98 nínú ìdánwò mathematics, 98 nínú physics, 85 nínú chemistry àti 53 nínú English. Eléyìí náà ló sì papọ̀ eléyìí tí ó jẹ́ mẹ́ta 54, 34 ní ọ̀ọ́dúnrún. Ẹ wò, tẹ́ ẹ bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ mú ìwé ìròyìn The Nation. Kí Ọlọ́run kó jẹ́ kí wọ́n kú fi ṣe nǹkan dáadáa. Àmín.
Àmín o, àmín. Nínú ìwé ìròyìn Punch náà ni èmi náà rí ìròyìn eléyìí o. Nínú ìwé ìròyìn Punch ni èmi náà rí ìròyìn títí ọwọ́ mi yìí tó sì ní í ṣe pẹ̀lú ẹ̀kọ́. Ìjọba ìpínlẹ̀ Kwara, wọ́n ti ilé ẹ̀kọ́ méjì pa ní ìpínlẹ̀ náà ní ìlú Ìlọrin lórí ìjà gbọ̀ngàn láàrin àwọn akẹ́kọ̀ọ́. Ìjọba ìpínlẹ̀ Kwara ti gbé ilé ẹ̀kọ́ Grammar Government High School Adeta àti Government Day Secondary School Adeta. Wọ́n ti gbé ilé ẹ̀kọ́ méjèèjì yìí, wọ́n ti fi àgádágodo ńláńlá, wọ́n ti fi ti ilẹ̀kùn ilé ẹ̀kọ́ náà báyìí. Kọmíṣánná fétò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ Kwara, Ọ̀gbẹ́ni Ọlọ́rungbẹ́bẹ̀ Lawan, ó ṣàlàyé nínú àtẹ̀jáde tó fi síta yìí pé ìjọba ìpínlẹ̀ Kwara kò ní la ojú rẹ̀ kalẹ̀ kí ìjà gbọ̀ngàn àti aáwọ̀ kó máa wáyé láàrin àwọn akẹ́kọ̀ọ́ tàbí kí jàgídíjàgan kó gbilẹ̀ láàrin wọn. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ yìí pé àwọn akẹ́kọ̀ọ́ tí wọn yóò ṣe ìdánwò àṣekágbá títí WAEC ni àwọn yóò gbà láàyè láti máa wọ inú ọgbà ilé ẹ̀kọ́ ọ̀hún láti wà ní ìgbáradì kó tó di pé wọ́n ó ṣe WAEC ọ̀hún. Kọmíṣánná ètò ẹ̀kọ́ sọ pé ìjọba ìpínlẹ̀ Kwara kò ní fara mọ́ ìwà jàgídíjàgan àti jàgànjàgídí ní àárín ilé ẹ̀kọ́. Ó wá rọ àwọn òbí láti máa rí wípé kí wọ́n bá àwọn ọmọ wọn sọ̀rọ̀, kí wọ́n sì máa yàgò fún ìwà jàgídíjàgan ní ilé ẹ̀kọ́. Lásìkò tó ń bá àwọn oníwèé ìròyìn sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà, ọ̀kan lára àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n pe orúkọ rẹ̀ ní Lukman Mohammed, ó sọ wípé ìjà tó wà láàrin àwọn ilé ẹ̀kọ́ méjèèjì yìí, ìyẹn ilé ẹ̀kọ́ Grammar Government High School Adeta àti Government Day Secondary School Adeta, ní ìjà náà ló ti pẹ́. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé lọ́pọ̀ ìgbà ni ìjà máa ń wáyé láàrin àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́. Nínú ọ̀rọ̀ tiẹ̀, ọ̀gbẹ́ni Yusuf tó jẹ́ ọ̀kan lára àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ náà, ó sọ pé àdá ni àwọn akẹ́kọ̀ọ́ náà yọ sí ara wọn tí wọ́n sì fi ń lé ara wọn káàkiri. Ó wá ṣàlàyé pé ìbẹ̀rùbojo ó gbalẹ̀ ní ilé ẹ̀kọ́ méjèèjì ní ọjọ́rú ọjọ́ 14 oṣù karùn-ún tí a wà yìí. Ṣùgbọ́n o, ìjọba ìpínlẹ̀ Kwara wọ́n gbé ìgbésẹ̀ láti ti ilé ẹ̀kọ́ ọ̀hún pa. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune, níbẹ̀ ni àwọn ẹgbẹ́ kan ní wọ́n ti ń pe ẹni tí ó jẹ́ igbákejì ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà, tí wọ́n ní kóun náà kó kéde wípé òun ó jáde dupò gẹ́gẹ́ bí gómìnà yẹn ní ìpínlẹ̀ Kano lọ́dún 2027. Àwọn ẹgbẹ́ kan tí wọ́n pe ara wọn ní the Kano Non-Indigene Youth Assembly, KNIYA, àwọn náà wọ́n mọ̀ ti pe ẹni tí ó jẹ́ igbákejì ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà kó náà sọ èrò rẹ̀ láti jáde dupò ìyẹn gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Kano lọ́dún 2027. Àwọn ẹgbẹ́ yìí náà ni wọ́n ní ìgbàgbọ́ wípé Sẹ́nitọ̀ Barau náà ló ní àwọn tí ó pè fún láti wá jẹ gómìnà ní ìpínlẹ̀ náà, kó sì gbé ògo eléyìí tó ti dohun gbàgbé nípínlẹ̀ náà, kó sì gbé padà wá sí ìpínlẹ̀ náà. Ẹni tí ó jẹ́ akọ̀wé fún àwọn ẹgbẹ́ yìí, Ọ̀gbẹ́ni Usman Abdullahi, òun náà ló fi ọ̀rọ̀ ọ̀hún léde o, tó sì ń jẹ́ ó di mímọ̀ wípé iṣẹ́ rí ìpínlẹ̀ Kano, wọ́n ti kùnà lọ́nà eléyìí tí ó pọ̀, nítorí pé àwọn ògo eléyìí tí àwọn èèyàn máa ń wò mọ́, tí wọ́n máa ń wò mọ́ ìpínlẹ̀ Kano tẹ́lẹ̀, tí wọ́n máa ń wò mọ́ la gbogbo ẹ̀ ló ti dohun ìgbàgbé. Ó ní kò sí ọrọ̀ ajé eléyìí tó bójúmu, kódà ètò ààbò ó tún ti mẹ́hẹ̀. Àwọn ẹgbẹ́ ọ̀hún náà ni wọ́n wá ń jẹ́ ó di mímọ̀ wípé nígbà tí ó sì ìròrí àwọn ọ̀dọ́ nípínlẹ̀ náà ló fà á o tí gbogbo nǹkan báyìí tó fi ń ṣẹlẹ̀. Wọ́n nígbà tí àwọn wá ro lọ táwọn ro bọ̀, òun náà làwọn fi wo pé nínú ètò eléyìí tí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà eléyìí tí ó gbéléde ìrètí ọ̀tun, wọ́n ní kò sẹ́ni kankan tó lè mú ìrètí ọ̀tun ọ̀hún wá sí ìpínlẹ̀ Kano bí kò ṣe Sẹ́nitọ̀ Barau, láti wá jẹ́ kí àwọn ènìyàn kí wọ́n lè máa jẹ àǹfààní ìpínlẹ̀ Kano padà. Lọ́yẹ̀ ọ̀sọ́kà náà ni wọ́n sì ti kọ̀wé sí i wípé wá fi inú dídùn tiẹ̀ náà kó o sì jẹ́ kí àwọn èèyàn kí wọ́n mọ̀ wípé ìwọ náà jáde o gẹ́gẹ́ bí gómìnà, ìyẹn ní ọdún 2027, ìyẹn fún ìpínlẹ̀ Kano. Ìwé ìròyìn Nigerian Tribune olókọ̀ròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Vanguard ni mo rí ìròyìn ọwọ́ mi yìí o. Kọ́lọ́run gbà wá lọ́wọ́ àwọn ènìyàn tí wọ́n ń sọ wa tá a sì mọ̀ wípé wọ́n ń sọ ni o.
Àmín o.
Arákùnrin kan tó jẹ́ ẹni ọdún 37, òun ni wọ́n yìnbọn mọ́ tó sì kú lójú ẹsẹ̀ ní ìpínlẹ̀ Bayelsa. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn náà jáde. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Bayelsa ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé òtítọ́ ni wọ́n ṣekú pa arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Daniel Ayama, ẹni tó jẹ́ ẹni ọdún 37, pẹ̀lú àwọn ọ̀rẹ́ rẹ̀ míì tí wọ́n jẹ́ mẹ́ta tí wọ́n fara gba ọta ìbọn yánnayànna. Nínú ọ̀rọ̀ tí agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà tó fi síta, DSP Musa Muhammed, ó jẹ́ kó di mímọ̀ ní òru mọ́júmọ́ ọjọ́ Ẹtì wípé òtítọ́ ni ọ̀rọ̀ náà. Àwọn arákùnrin kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Peremobo Anthony pẹ̀lú ẹnìkan tí wọ́n tún pe orúkọ rẹ̀ ní Betty Captain Vivan pẹ̀lú Emmanuel Ebambere. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin yìí ni wọ́n ti ibi ayẹyẹ oríkádùn ènìyàn wọn kan bọ̀ wá, tí wọ́n sì dé ibi oríta kan o. Níbi oríta yìí ni àwọn agbébọn tí ẹnikẹ́ni kò mọyẹ tó sùn wọ́n tí wọ́n ti wà níṣẹpẹ́ kalẹ̀, wọ́n ti wà ní bùbá. Ṣàdédé ni wọ́n fa ìbọn yọ tí wọ́n sì ṣínà ìbọn bo ọkọ̀ àwọn ọ̀rẹ́ mẹ́rin tí wọ́n ń bọ̀ yìí. Ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Daniel Anyamu, òun ni ó fara gba ọta ìbọn jù, tí àwọn ará àdúgbò sì gbé wọn lọ sí ilé ìwòsàn gbogbogbò tó wà ní Yenagoa tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Bayelsa. Ṣùgbọ́n níṣe ni Daniel Anyama ni ó tẹrígbàsọ. Àwọn mẹ́ta yòókù wọ́n sì ń gba ìtọ́jú lọ́wọ́lọ́wọ́. Kí Ọlọ́run kó ṣàánú wa ní orílẹ̀-èdè yìí. Ìwé ìròyìn Vanguard ló fà jáde.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí wà. Níbẹ̀ ni wọ́n ní ẹgbẹ́ òṣèlú APC ní àmọ́ ti kí Wọlé Ọ̀kẹ́, wọ́n ti kí káàbọ̀ sínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún. Ẹgbẹ́ ìkan nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, ìyẹn tí ó láti Ọlọ́run dá, ìjọba ìbílẹ̀ Ọlọ́run dá ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Dókítà Romeo Abdulrasheed Muhyiddin, òun náà ni ó mọ̀ ti kí ẹni tí ó ń ṣojú apá àríwá Ìjẹ̀ṣà, ìyẹn nílé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà ló mọ̀ ti kí káàbọ̀ sínú ẹgbẹ́ òṣèlú APC eléyìí tí ó wáyé ní ìlú Àbújá, ìyẹn ní ọjọ́bọ̀ Thursday eléyìí tí ó kọjá yìí. Níbẹ̀ ni Ọ̀kẹ́ ló ti jẹ́ ó di mímọ̀ wípé òun ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC báyìí láti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ ọ̀tun nínú ẹgbẹ́ òṣèlú tuntun. Tẹ́ ẹ bá gbàgbé, tẹ́ ẹ bá rántí, tẹ́ ẹ bá rántí, tẹ́ ẹ bá gbàgbé, ẹ rántí pé Ọ̀kẹ́ náà ló ti wà nínú ẹgbẹ́ òṣèlú PDP látìgbà yìí wá, tó sì jẹ́ pé ẹlẹ́ẹ̀kẹfà lélẹ́yìí tí ó lọ sí ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin, tó sì kúrò nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, tó sì kéde ìyẹn ní ọjọ́bọ̀, tó jẹ́ ó di mímọ̀ wípé òun ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Nígbà tí Muyideen tó kí káàbọ̀, ó jẹ́ ó di mímọ̀ wípé dídarapọ̀ eléyìí tí ó darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC yìí, ó ní eléyìí jẹ́ àwọn àmúyẹ pàtàkì eléyìí tí APC tí wọ́n tún máa tọ́ka sí o, látàrí ìṣèjọba eléyìí tí ó wà lóróyè, ìyẹn ìṣèjọba ààrẹ Bọ́lá Tinubu, tó sì tí ó mú ìdàgbàsókè ìyẹn bá ìpínlẹ̀ Ọ̀ṣun. Nínú àwọn dùn láti kí Ọ̀nàrẹ́bù Wọlé Ọ̀kẹ́ Káàbọ̀ sínú ẹgbẹ́ eléyìí tí inú mọ̀lẹ́bí eléyìí tí ó ń tẹ̀ ẹ́ wájú. Ó ní òun sì ní ìrètí láti jẹ́ kí àwọn ó jọ ṣiṣẹ́ papọ̀ láti jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà kó gòkè àgbà. Nígbà tó tún jẹ́ ó di mímọ̀, ó ní ó ṣàpèjúwe Wọlé Ọ̀kẹ́ gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ kí ẹgbẹ́ òṣèlú APC kó tún rẹ́sẹ̀ walẹ̀, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Ọ̀ṣun dáadáa. Ìwé ìròyìn Nigerian Tribune òun ló kọ ìròyìn náà.
Nínú ìwé ìròyìn The Nation ní mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Kọ́lọ́run kó gbà wá o.
Àmín.
Arákùnrin kan ẹni ọdún 13 ni ó bọ́ sínú omi láti dóòlà ìbátan rẹ̀, ṣùgbọ́n òun tó fẹ́ dóòlà ènìyàn ló padà tẹ́rígbàsọ o. Ẹni tí wọ́n fẹ́ dóòlà ó padà jáde pẹ̀lú àlàáfíà ara tó péye. Ní ìlú Àbújá ní ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀. Àwọn àjọ tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì ní ìlú Àbújá ni wọ́n jẹ́ kó di mímọ̀ wípé ẹnìkan tí ó jẹ́ ọmọ ọdún 13 tí wọ́n pe orúkọ rẹ̀ ní Great Dúró ni ó jábọ́ sí inú omi ní pẹ̀lú ìgbìyànjú wípé ó fẹ́ dóòlà ìbátan rẹ̀ tí wọ́n jọ lọ sí etí odò. Ìbátan rẹ̀ kan àti ọ̀rẹ́ rẹ̀ kan ni wọ́n lọ sí etí odò láti ṣeré, ṣùgbọ́n èyí tó jẹ́ obìnrin tó jẹ́ ìbátan Great Dúró, òun ni ó ṣèèṣì jábọ́, ó ṣèèṣì ṣubú sí inú omi tí ẹ̀gbọ́n rẹ̀ tó jẹ́ Dúró Great yìí, òun ni ó fẹ́ dóòlà rẹ̀, tó sì bẹ̀rẹ̀ sí ní wẹ̀ láti dóòlà rẹ̀, ṣùgbọ́n wọ́n kẹ́fìn wípé kò mọ ìwé ọ̀hún wẹ̀ tí kò sì lè dóòlà ìbátan rẹ̀ tó jábọ́ sínú omi. Ṣùgbọ́n pẹ̀lú ìyanu Ọlọ́run àti oníṣẹ́ ìwádìí tí oníṣẹ́ ìyanu tí Ọlọ́run jẹ́ ni ẹni tó kọ́kọ́ ṣubú sínú omi ó padà jáde pẹ̀lú àlàáfíà ara tó péye, ṣùgbọ́n ẹni tí ó fẹ́ dóòlà ènìyàn ó padà kú sínú omi ọ̀hún. Àwọn elétò tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì wọ́n tètè sáré lọ síbẹ̀ pẹ̀lú ìpè lọ́pọ̀lọpọ̀ tí àwọn ènìyàn tí wọ́n fi ń pè wọ́n, ṣùgbọ́n gbà tí wọ́n ó fi débẹ̀ o, wọn ò rí i gbé jáde pẹ̀lú àlàáfíà ara tó péye. Nínú ìwé ìròyìn The Nation ní ìròyìn ọ̀hún ló fẹjú kẹ̀kẹ́kẹ́ sí ẹlẹ́mu kẹsẹ̀ rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí wà. Níbẹ̀ ni ẹni tí ó jẹ́ ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà ló ti ní kò sí ẹgbẹ́ òṣèlú míì ní ìpínlẹ̀ Akwa Ibom mọ́, ẹgbẹ́ òṣèlú APC wọ́n ti gba ìṣàkóso. Ẹni tí ó jẹ́ ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà, Godswill Obot Akpabio, òun náà ló mọ̀ ti sọ̀rọ̀ tó sì fi léde o, ìyẹn lórí ọ̀rọ̀ ètò ìdìbò tọdún 2027 ìyẹn ní ìpínlẹ̀ Akwa Ibom. Akpabio eléyìí tí ó tó wà ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin tó ń ṣojú apá àríwá ìpínlẹ̀ Akwa Ibom, òun náà ló ń sọ̀rọ̀ tó sì ń jẹ́ ó di mímọ̀ níbi ètò kan eléyìí tí wọ́n gbé kalẹ̀ ìyẹn ní ọjọ́ Ẹtì àná ní agbègbè Ikot Ekpene ìyẹn ní ìpínlẹ̀ náà. Níbẹ̀ ló ti ń jẹ́ ó di mímọ̀ wípé àbúradà ẹgbẹ́ òṣèlú PDP ó ti ya pẹ́ẹ́pẹ́ẹ́ tó sì jẹ́ pé kò lè bo ẹnì kankan lórí mọ́. Nígbà tó ń sọ̀rọ̀ tó sì ń bá àwọn oníwèé ìròyìn sọ̀rọ̀, ó jẹ́ ó di mímọ̀ wípé ìrónilágbára eléyìí tí àwọn wá ṣe fún àwọn ènìyàn ní ìpínlẹ̀ náà, lára ìrónilágbára ọ̀hún ní ẹ ti gba àwọn tí wọ́n lé ní 1,000, 1,600, òun náà ni wọ́n gbà sí iṣẹ́, tó sì jẹ́ pé wọ́n tún pín ọ̀kadà, márúwá, dánfó àti àwọn mọ́sìnì mọ́sìnì eléyìí tí máa ń ṣiṣẹ́ fún ẹ̀gẹ́, gas cooker, eléyìí gbogbo àwọn nǹkan eléyìí tí wọ́n pín láàrin àwọn èèyàn eléyìí tí ó wà ní ìpínlẹ̀ náà. Òun náà nù. Ó ní gẹ́gẹ́ bóun ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí, ó ní ìpínlẹ̀ Akwa Ibom ó ti di ìpínlẹ̀ APC tí ó sì sí ààyè fún ẹgbẹ́ kankan. Ó ní nígbà tí ó bá fi di ọdún 2027, ẹ̀yin ó rí i pé gbogbo àwọn tó wà nínú ẹgbẹ́ alátakò eléyìí tí wọ́n ń pera gbogbo wọn náà wọ́n darapọ̀ ìyẹn mọ́ ẹgbẹ́ òṣèlú APC, tó sì jẹ́ pé wọ́n darapọ̀. Lẹ́yìn ìgbà yìí wọ́n dìbò fún gómìnà Umo Eno, lẹ́yìn èyí wọ́n dìbò fún ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, tí wọ́n sì tún dìbò fún Akpabio tí ó lọ sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin lẹ́ẹ̀kan sí i tí ó tún padà bẹ̀. Wọ́n ní ẹgbẹ́ òṣèlú APC tẹ́ ń wò yìí ó ti di igi àlọ́yè nípínlẹ̀ náà, ṣùgbọ́n sẹ́yìn rí àbúradà ẹgbẹ́ òṣèlú PDP ọmọ ti yà tójó bá bẹ̀rẹ̀ báyìí aṣọ gbogbo wọn tutù ní o. Nínú ìwé ìròyìn Nigerian Tribune òun ni ó ti kọ ìròyìn ọ̀hún tẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ̀.
Tó jẹ́ kí n mú eléyìí wá ní belenja ò nítorí àsìkò wa. Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu bàbá ṣe ìpàdé papọ̀ pẹ̀lú àwọn olórí olórí ní agbọ́nu títí ètò ààbò. Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu bàbá ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn olórí ẹlẹ́ṣọ́ ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà bíi ọ̀gá àgbà fún iléeṣẹ́ ológun orí ilẹ̀ pẹ̀lú ọ̀gá pátápátá Fún iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìpàdé ọ̀hún ló sì wáyé ní ilé ìgbé ààrẹ ní ìlú Àbújá. Ìpàdé ọ̀hún kò ṣẹ̀yìn bí ètò ààbò bí kò ṣe fẹsẹ̀ rinlẹ̀, tí ìṣòro ọ̀hún tó sì ti fẹ́ di tọ́rọ́fọ́kálé ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà bí ìpínlẹ̀ Plateau, Benue àti Borno, ní tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀mí ló ti ṣòfò látàrí bí ètò ààbò bí ò ṣe dúró dédé àti ìkọlù tí àwọn agbésùnmọ̀mí tí wọ́n ń ṣe sí apá òkè ọya. Nínú ọ̀rọ̀ ààrẹ, wọ́n jẹ́ kó di mímọ̀ wípé kí ni àwọn ẹlẹ́ṣọ́ aláàbò yìí ń wò, kí wọ́n ó ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ, kí gbogbo àwọn tí wọ́n ń da omi àlàáfíà ìlú rú kí wọ́n ó lè kí ọwọ́ ọmọ wọn bọ aṣọ. Lára àwọn ọ̀gá ní iléeṣẹ́ ológun tí wọ́n péjú pésẹ̀ síbi ètò náà láti rí ọ̀gá àgbà fún àwọn ọmọ iléeṣẹ́ ológun orí ilẹ̀, Ajagun Christopher Musa, pẹ̀lú ọ̀gá àgbà tí wọ́n pe orúkọ rẹ̀ ní General Olúfẹ́mi Olúyọ̀dé, pẹ̀lú oríṣiríṣi àwọn ọ̀gá àgbà ní iléeṣẹ́ ológun lójú òfurufú, lórí ilẹ̀ àti lórí omi, tó fi mọ́ ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè yìí, Káyọ̀dé Ẹgbẹ́tókun, àti àwọn ọ̀gá lọ́gàá ọ̀gá lọ́gàá ni wọ́n péjú síbi ìpàdé náà. Ìwé ìròyìn The Nation ló de ìròyìn ọ̀hún jáde, ẹ lè mú kẹsìrì ẹ̀ níbẹ̀.
Ṣé àní súnmọ́ àwọn ará ilé báyìí?
Ó tó bẹ́ẹ̀.
Ah, ó tó bẹ́ẹ̀ o, ó tó bẹ́ẹ̀ o. 07047 ẹ̀ kí ló wí?
Mo ló tó bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀.
Ó tó bẹ́ẹ̀ o. 070477064, 070477064 náà lójú òpó tí ẹ̀yin náà tẹ́ fi pè, tẹ́yin náà fi dá sí àwọn ìròyìn eléyìí tá a ti ń kà látàárọ̀.
Hello.
Hello, ẹ káàárọ̀, ẹ ti wà
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Ó kọ́ yín bọ́lẹ̀ tí ń pè o.
Àlejò lọ́wọ́ láti ìlú Wérélé.
Ẹ káàárọ̀.
Sà.
Akó ètò.
Yes.
Ọlọ́run ló ń ṣe.
Ọ̀rọ̀ tí mo kọ́kọ́ fẹ́ dá sí lórí ọ̀rọ̀ ọmọ iléèwé tí tó gba máàkì tí ò tó yẹ tó gbà tó yẹ kó gbà tó ṣekú para ẹ̀. Èmi fi àsìkò yìí rọ àwọn òbí rẹ̀. Ọlọ́run dá àwọn tó kù sí.
Àmín.
Ọlọ́run dẹ àwọn yòókù mọ́ wọn lọ́wọ́.
Àmín.
Eléyìí tó wá ṣẹlẹ̀ yìí, wọ́n kọ́ àwọn òbí lọ́gbọ́n lọ́pọ̀lọpọ̀ o. Torí pé gẹ́gẹ́ bí ẹ ṣe sọ lẹ́ẹ̀kan, òbí mi ń bẹ pé tọmọ yẹn bá tí wọ́n bá ti gbé káàdì lé lọ́wọ́, tó bá ti délé, tó bá ti rí rìsọ́ọ̀tì, èpè ni wọ́n máa ṣẹ́ fọmọ ọ̀nà, ó lè bẹ̀ sí ṣèpè, ó lè bẹ̀ sí sọ ọ̀rọ̀ burúkú sí, kò sì dáa. Nísìn ẹ̀yin náà wò láyé tá a wà yìí nísìn, ó lè jẹ́ pé ìwé yẹn gẹ́gẹ́ kọ́ lọmọ yẹn kádàrá pé yóò fi jẹun. Láyé tá a wà yìí nísìn, ẹ̀rí tó ń sọ fáwọn kọ́pà, àwọn kọ́pà tó ń sáàfù lọ́wọ́ pé kí wọ́n tún máa kọ́jẹ́, èwo náà mọ̀ pé yóò ṣe wọ́n láǹfààní bẹ̀. Ká máa dákun, ká máa ṣe sùúrù lórí ọ̀rọ̀ àwọn ọmọdé o, lórí àwọn ọmọ wa o, á jèrè wọn, àní fojú sunkún wọn o. Àwọn tí ìṣẹ̀lẹ̀ yìí sì ṣẹlẹ̀ sí, Ọlọ́run bá àrọ́jú wọn. Lérí ọ̀rọ̀ tọlọ́ba dé, nǹkan tẹ́mi fẹ́ sọ ni pé àwọn ilé ìgbìmọ̀ aṣòfin, àwọn ni kí wọ́n dákun, kí wọ́n má da tí ó jẹ́ wàhálà sílẹ̀ ní ìsìn. Báyà àwọn tí wọ́n sọ pé wọ́n fẹ́ fà ipò kíní àbí ipò kejì tí wọ́n jẹ́ bí alága gbogbo àwọn lọ́balọ́ba ní ìsìn, báyà wọn ò ní lẹ́mìí bẹ́ẹ̀ tẹ́lẹ̀, àwọn náà gbé jáde láti ilé ìgbìmọ̀ aṣòfin. Ṣe mọ̀ pé wàhálà ti ń bọ̀ nìyẹn? Bẹ̀ẹ̀ kí wọ́n dákun, kí wọ́n bá fi ọgbọ́n ṣe tí wàhálà òfin ní ṣẹlẹ̀. Nàìjíríà ń dàrú.
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o.
070477064, 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí.
Lójú òpó Facebook, ẹ lọ, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀, ìyá ọlọ́gẹ̀dẹ̀ ńlá ti kárò lé
Ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀ màmá.
ẹ rà mà.
Agbára Ọlọ́run, àwọn ọmọ wo ní ṣinú rò.
Àmín o, àmín.
Wọn pátá bábí Ọlọ́run ó jẹ́ wọ́n lẹ̀ mọ́ wa lọ́wọ́. Mo kí àwọn òbí rẹ̀, wọ́n kú rọ̀jú. Agbára Ọlọ́run, àwọn yòókù àbúrò ní tọ́ sí wọn mọ́ o.
Àmín.
Ẹ̀mí tá a máa dún àyín ó gbà o.
Àmín, ẹ ṣé màmá.
Ẹ ṣé o. Lójú òpó Facebook, Rafiu Sodiq Àríyá, ẹ káàárọ̀. Alákàsà èdè, àwọn náà kí wa lójú òpó Facebook. Sọlá Excel Adégòkè, Ẹnjìnìà Ọlátúnjí Fatiu Bọ́lájí, Latifat Àjọrò, Rafiu Sodiq Akànní, Matthew Adébáyọ̀ Ọlálérò, It's Bukky Gold, ẹ káàárọ̀. Lukman Jẹjẹ Hamzat, ẹ káàárọ̀. Salawudeen Azeez Ayọ̀ṣọlá, ẹ káàárọ̀. Ẹ káàárọ̀ o.
Abẹ́rẹ́ kiri obì, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sá o.
Kú iṣẹ́ o.
Ẹ gbóhùn sókè díẹ̀ o.
Ẹni ṣiṣẹ́ lásán lágbá Ọlọ́run ẹ̀ lánú gbà o.
Àmín o.
Òsì bẹ́ẹ̀ ṣe òkè lùgbà tó ẹ̀ nílò tọmọ yín mọ́ ti yín lágbára Ọlọ́run.
Àmín. Àmín, àmín ló kọ Jésù.
Ẹ bá wa gbóhùn sókè díẹ̀ o.
Ẹ sọ̀rọ̀ láti Òrèǹdé.
Náà màá gbọ́ yín o, àtòríṣe.
Mo fẹ́ sọ nípa ọ̀rọ̀ Nàìjíríà yìí ni sà. Jẹ́rí àwọn tí à ń bẹ lọ́wọ́ wọn ní Nàìjíríà yìí, bàbá wa Tinubu, àwọn mínísítà, àwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin àtàwọn ẹrẹ́gùdé kánsẹ́lọ̀ àwà lọ́wọ́ wọn. Àwọn lọ́balọ́ba àwà lọ́wọ́ wọn. Àwọn tó lówó ní Nàìjíríà wà lọ́wọ́ wọn.
Jẹ́rí tí wọ́n bá bá a ṣe dáadáa, àwọn tí mo kà yí, Nàìjíríà ti dá o. Wọ́n dàpọ̀ bá a ṣe dáadáa. Òrò ètò ààbò nẹ́bà wà ló jẹ́. Táwọn bá ní ohun tó bá ń ṣọ́ wọn, àwọn ọ̀pọ̀lọpọ̀ wà tá à ní ohun tó ń ṣọ́ wa. Nàìjíríà wà ní bàjẹ́. Ẹ̀ṣẹ́ gbogbo àwọn tó wà ń lọ láti bìkẹ́ sí bìkẹ́ nínú ẹgbẹ́. Èmi ò ń ṣe olóṣèlú o. Ẹ̀hẹ̀n, ṣùgbọ́n kí wọ́n bá ṣe bí tó ń lọ ẹ̀ dáadáa náà ní kásá ti gbádùn Nàìjíríà. Wọn ò bá lọ ọdún ẹ̀yẹ sí bẹ́ẹ̀. Wọ́n dàgbọ́ bá ṣe Nàìjíríà dáadáa ni.
Ẹ ṣé o.
Nàìjíríà wà ní bàjẹ́. Ẹ̀yin tẹ́ ń kàròyìn ẹ̀ ní lágbá Ọlọ́run tó lọ́wọ́ bá kàtí náà padà fẹ́ẹ́ di dáadáa lẹ́gbàá ń bẹ́ o.
Àmín.
Iléeṣẹ́ sí fẹ́ẹ́ bẹ̀bọ̀ níbàjẹ́, Nàìjíríà ò ní bàjẹ́. Ọlá láhàúlà wàlá kùwátà ìlà bìlà àlẹ́ rẹ̀ àti.
Ìlà Ẹ ṣeun.
Ẹ ṣé o. 070477064, 070477064.
Lukman Jẹjẹ Hamzat, ẹ káàárọ̀. Raji Nasrullah Taiwo Anigilaje, ẹ káàárọ̀. Mákindé Ezekiah Timoni, ẹ káàárọ̀. Zikiru Sọlíù, ẹ káàárọ̀. Ismail Rahman Akodudu, ẹ káàárọ̀. 070477064.
Simon Ṣeun Ọládòkun, ẹ kú ojúmọ́ o. Yẹmi Taiwo, ẹ kú ojúmọ́ o. Hello.
Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Yes sir, Saheed ọ̀sẹ̀ àwọn olóko mi ò mò ń pè láti sẹ́yìn.
Yes sir, à ń gbọ́ yín o, Mr Saheed.
Tẹ̀rí lórí ọ̀rọ̀ obìnrin tó lọ gé akẹtẹ ọkọ rẹ̀, tó lọ gé orí ẹ̀ jẹ. Ẹ̀yin ìyàwó wa, ẹ bá ní sùúrù díẹ̀ rẹ̀ díẹ̀. Tó bá fẹ́ jẹ́ pé nìyí bá ń lo nǹkan, ò bá farabalẹ̀ sọ́gùn. Ṣùgbọ́n láti lọ gé bàbá Síkírá lórí ẹ̀, ìyẹn lágbára díẹ̀. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ àwọn tó ń cross carpet tàbí tó ń ṣe mọ̀ lórí ọ̀rọ̀ Nàìjíríà, Ọlọ́run máa tún Nàìjíríà ṣe.
Àmín.
Ká ní sùúrù sí Nàìjíríà, ọdún yóò sì dùn fún gbogbo wa. Àìjọsí àwọn láti sẹ́yìn.
Ẹ ṣé o.
Ẹ ṣeun. Wọ́n ní káwọn obìnrin, wọ́n ní ẹ máa ṣàánú wa.
Wọ́n ní ẹ ṣe sùúrù o.
Ẹ máa ṣe ní.
Ẹrù mi ó lé mi dé kóńdé ẹrù mi, ẹrù náà ló tú káyì.
Ẹ o ti fúnra ẹ ló fọwọ́ ara ẹ fọ́ ẹrù ká báyìí.
Àbí?
O ti fọ́ ẹrù ká.
Ó tẹ́rù ká kọ́ bá tán.
Kí ló fẹ́ jókòó tì mọ́?
Kí ló fẹ́ jókòó tì mọ́ báyìí? Ẹrù yìí náà ni.
Ẹrù
Bí wọn ò sì rẹ́rù ọ̀rìn ògún, ẹrù tó pọ̀ ju owó ẹ̀ lọ.
Mo jẹ́rìí ẹ.
070.
Fúnra ẹ ló dẹrù rú.
Àbí ọ̀tẹ̀rù ń pa.
070477064. Ẹ káàárọ̀.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, Mr Broshe.
Yes sir, Abdulrasheed agenda láti àdúgbò àjọ lábẹ́sà lè tẹ̀lé sáájú.
Yes sir.
Akọ̀rọ̀ lọ àtìyàn àti takuntakun, Ọlọ́run máa tẹ̀síwájú sí ilé iṣẹ́ ìní bàjẹ́ òsì ní bàjẹ́ mẹ́.
Àmín.
Ọ̀rọ̀ fana ọmọ fana àlè.
Àmín.
Lórí ọ̀rọ̀ Aláàfin Ọ̀yọ́ pẹ̀lú bàbá Olúbàdàn, àwọn àgbàlagbà lọ́wọ́ bọ̀, wọ́n ní àgbàlagbà tó bá ìṣòro sa òun ló jẹ́ ẹni tó máa ń rí yẹn kó jọ. Ẹgbẹ́ kìíní, ẹgbẹ́ kejì, àbẹ̀ wọn lórúkọ Ọlọ́run kí wọ́n má jẹ́ kí èdè àìdè wọ àárín wọn. Orílẹ̀ Yorùbá àmọ̀pá ń gbàlejò tó pọ̀ nínú wọn ti mú bí débi wípé àti ní èdè àìdè bákan bákan ní. Ẹ dákun, àtẹ̀yìn lórúkọ Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ìjọba nípínlẹ̀ Ọ̀yọ́, àwọn àgbàlagbà tó ń mọ̀ nípa ọlọ́bádé, ẹ dákun, ẹ bá kàn sí àárín yẹn. Ìtòrí náà gbàgbé nǹkan tó bá yẹ pé bẹ́ẹ̀ ló bá fẹ́ lọ. Ìtàn wà báyìí, bàbá ní lọ nípa ìtàn tó ẹni tó bá dé níkẹyìn náà, kò sí nǹkan tó burú bíi pé báyìí bàbá, ṣùgbọ́n ìfẹ́ ni ẹ jẹ́ ká lò. Ẹ dákun, ẹ má fi àwọn ọmọ Yorùbá, má fi wálẹ̀ fún ìyàjọ tó lẹ́yìn lọ́ba bá ti ń gbà báwọn ni ẹ kó bá àwọn ará ẹ̀yàn tó fi lè àwọn kan dáhùn kan sì dúró ní àárín wọn. Tó dẹ̀ jẹ́ àjẹtẹ ọkọ orí rẹ̀ tó gbé jẹ tó òun náà kó àtipamọ́ tó bá ṣe rí yẹn. Ẹ dákun, gbogbo ìdílé tó bá ti ń so ìfẹ́ tó bá ń pèrè ara lọ́kọ àtìyàwó, ẹ ká mọ́nẹ́jì ara wa, á gbà fúnra wa bí kálukú máa mọ bí eléyìí ṣe mọ bí eléyìí ṣe mọ, kálukú máa gbà fúnra wọn. Ṣùgbọ́n àwọn ọkùnrin náà fẹ́ pọ̀ fẹ́ gbóògùn rẹ̀ sí tó ọ̀hán náà lo egbògi lóró kan àti pé látara kò ní sí nǹkan tí wọ́n bá jẹ títí yẹn mọ́ jẹ nígbẹ̀ kan náà ni ọ̀rọ̀ di pẹ̀lẹ́pẹ̀lẹ́ mọ̀nà. Ẹ dákun, fún ìdílé àrọ̀ gbò ìdílé pátá, ẹ ká máa ṣe tó láàrin ara wa o. Ẹni ẹ bá ti lọ kú nísìnyí òtò ẹni ẹ náà tó bá ti mọ ọkùnrin, ó ti lórúkọ mí lẹ́yìn ẹ tó da tó fún ìdílé àrọ̀ gbò ká máa ṣe sùúrù àdédàmú lágbára Ọlọ́run á kí ẹ kúṣẹ́.
Ẹ ṣé o, Abdulrasheed Agenda. Ẹ ṣé o.
Ẹ mo fẹ́ béèrè kan abẹ́rẹ́ kiri. Ṣé ó fi máìkì tó fi ń kọrin àìbò lẹ́nu ṣe débẹ̀?
Ah, ah, àní ìwọ náà fẹ́ gbọ́.
Mo nù já bóyá ìbéèrè ń pọ̀ nù, bóyá tó wà lẹ́ọ̀kọ́ àwọn èèyàn tó pọ̀ nù, bó lẹ́nu ṣe débẹ̀.
Tó fi débẹ̀ àbí? Nǹkan tó ṣẹlẹ̀ bí ìwé ìròyìn yẹn bó ṣe jábọ̀ rẹ̀ ni pé ọkọ olólùfẹ́ tó fẹ́ ṣe kínní, ó ti bọ́ra, òun dẹ́lẹ́kẹ́ wípé ń ṣe fún ọ lónìí. Tó ó ti kọ́kọ́ yọ sọ pé kò sáyè, òun ò jẹ́ ó wọlé.
Ó wá gbáyè fún padà.
Ó wá fẹ́ gbáyè fún.
Ẹ tẹ àníbẹ́nu ṣe débẹ̀.
Ah, dẹnu ṣe débò ẹgbẹ́ ọmọ yìí pé bí pé.
Mọ wo wọn abẹ́rẹ́ bó ṣe ń ṣèkì wọ́n bá yẹ ọ̀dà mọ wo wọn ẹbí ṣe ń gbọ̀n torí Ọlọ́run, torí Ọlọ́run, ó ti yé mi.
Ó ti yí ọ.
Ó ti yé mi báwọn.
Mọ bèrè àkàdé bíi kángi.
Mọ ṣàlàyé mọ́.
Lójú òpó ayélujára, Chidera Eze, wọ́n ní good morning. Bẹ́ẹ̀ ni.
Ẹ káàárọ̀ o.
Ẹnjìnìà Ọlátúnjí Táírù Bọ́lájí, àwọn náà wọ́n ń kí wa. Bẹ́ẹ̀ ni Oṣùn Ọlálé Àkànní, wọ́n ń kí wa láàárọ̀ yìí. Abíọ́lá Solomon, wọ́n ti kí wa o. Hello, ẹ kú ojúmọ́ o. 070477064. Hello, ẹ káàárọ̀ o.
Hello.
Hello.
Ah, ẹ̀yin lẹ̀ ló Síkírù Sọ́líù lójú òpó Facebook, ẹ káàárọ̀. Ismail Rahman, ẹ káàárọ̀ o. Murisala Yusuf Amala Senior, ẹ káàárọ̀. Alaka Saheed, ẹ káàárọ̀. Akíntúndé Sulaiman, ẹ káàárọ̀ sà. Ajẹ́kìí gbé Babatunde, ẹ káàárọ̀. Jẹ́tọ́lá Jacob Pọ́nmilé, ẹ káàárọ̀. Ọlákòjọ Ìdòwú, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Àpò ètò Ọlọ́run bá a dùn.
Àmì o.
Báwo Gàfárì ló ń sọ̀rọ̀ láti ìlú Ìṣẹ́yìn.
Nam, à ń gbọ́ yín sà, Mr. Gavar.
Àmọ́ kan ní kí náà ní àgbúrò olúwàyànfẹ́ mọ́lá jíjẹ́ ìsí òsì.
Kò sí àràǹdì.
Ó wà lálàáfíà.
Kò sí àràǹdì.
Ẹ ṣé o.
Ẹ ṣeun.
070477064.
Abiola Sunday lójú òpó Facebook, ẹ káàárọ̀. Sunday Ìdòwú Sàlàkọ́, ẹ káàárọ̀. Engineer Hafiz Àríyá, ẹ káàárọ̀. Ọláyíwọlá Ramadan, ẹ káàárọ̀. Àyẹ́dàrè ààrẹ ìlú Àyẹ́lérè, ẹ káàárọ̀. Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín, bọ́lẹ̀ tí ń pè?
Mr. Àyìndé ló ń sọ̀rọ̀ látòkè o.
Yes, Mr. Ayinde, à ń gbọ́ yín o.
Mo fẹ́ dá sí èyí tó mi fẹ́ dá sílẹ̀ Obìnrin tó gbé.
Ẹ má dá sí.
Obìnrin yìí náà ni.
Ah, Ọkùnrin ẹ kí ló kí fẹ́ dá sí?
Káì.
Kí ni èmi ò mọ tiẹ̀ wàá mọ nǹkan tá a wá ṣe láyé gan.
Àbí obìnrin ò ní dá sí irú wọ́n sọ pé àkílẹ̀ tó.
Tó bá jẹ́ pé Wọ́n lè nínú ló bi.
Bẹ́ẹ̀ ni.
Ó ní ẹ̀kọ́ wa náà, ẹ̀yin náà ẹ máa ní sùúrù.
So tó wà mọ nǹkan tó tí wọ́n fi parí rẹ̀, wọ́n lè sọ pé ẹ mọ́ dákun ìmọ̀ ni.
Kò mọ̀.
Ẹ mọ́ dákun ìmọ̀ pé yóò géjà.
Ẹ ìwọ làbúrò fẹ́ gé nígbà tó mọ̀ pé yóò gé já?
Punishment ẹlẹ́nu ni.
Ṣé bí ibòmí ò sí tó ti lè gé jẹ?
Punishment ẹlẹ́nu.
Punishment ẹlẹ́nu. Ha, punishment ẹlẹ́nu. Ẹlẹ́ẹ̀káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà o.
Adétúnjì ológun fẹ́ láti ló gbọ̀ngàn náà.
Láti lè à ń gbọ́ yín sà.
Ẹ kó ètò.
Ọlọ́run ló ń ṣètò.
Èyí bí fẹ́ ní pé obìnrin olólùfẹ́ rẹ̀ ọjà nǹkan rẹ̀ bọ́ọ̀lù.
Ntẹ́ dà sí
Tó ṣé bá ti máa bá Nàìjíríà náà nìyí?
Èwo tó ló kan Nàìjíríà?
Eléyìí náà kan Nàìjíríà, irú eré wọn bá olólùfẹ́ ṣe tó fi ń gé àkẹ́tẹ̀ eré oko ẹ̀ bọ́.
Kí wọ́n ló tún wá kan Ẹ àbẹ́ òrí ẹ bàbá Matthew Ọlálẹ́rù, wọ́n private message mi ni, àwọn náà ti mọ̀ pé àwọn ò lè fi sí Facebook.
Èwo lẹ́yìn tó wá wí yìí?
Wọ́n ní ìbéèrè tí mo bí ọ́ lẹ́ẹ̀kan, wọ́n ní bóyá ó sọ fọ́kọ rẹ̀ pé òun fẹ́ fún ni, pé òun fẹ́ kọrin fún un.
Ẹ̀hẹ́n, kó fẹ́ kọrin.
Wípé bóyá ó sọ fún pé òun fẹ́ kọrin fún
Ìròyìn wa sọ yìí pé ó fẹ́ kọrin.
Ẹ ìròyìn oníkọ́ débẹ̀, wọ́n pé ó lójú tí ìròyìn náà lè kọ.
Ìròyìn ṣe kọ pé ọmọ òyìnbó tí wọ́n fi qualify ẹ̀ cut off.
Cut off.
Ọlọ́gbọ́.
Ó rèé burúkú burúkú, ó já tánu.
Akẹ́tẹ̀ ni wọ́n sọ pé ó ṣe bí yẹ̀yẹ́ ni, kì í mọ̀ sí yẹ̀yẹ́.
Cut off.
Cut off ni o.
Cut off pátápátá.
Cut àti off.
Kò lórí mọ́nù.
Akẹ́tẹ̀ nìyẹn, ó sì àkẹ́tẹ̀ dànù.
Olúwa mi, èyí ọ̀wà pọ̀.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ̀lẹ́, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sọ.
Ẹ káàárọ̀, ó kọ́ yín bẹ̀rẹ̀ sí pè.
Alhaji Rasaq láti Sẹ́yìn.
Alhaji Razak, ẹ káàárọ̀ sà. Yes sir, ẹ káàárọ̀ sà.
Ẹ mú nọ́mbà mi, ẹ tẹ́ bá parí ẹ fi nọ́mbà yín.
Ah, máa pe nọ́mbà mi tí n bá ṣe tán, ẹ máa pè mí. Mi ì lè rí nọ́mbà yín mú báyìí.
Lè rí nọ́mbà báyìí.
Ok.
Máa pè tí n bá ṣe tán, ẹ má bínú.
Ìgbà tá a bá ṣe tán, a máa pe nọ́mbà wa.
Ẹ kì í ṣe ojú òní sí wa.
Ẹ ṣé o.
Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ òròyìn tẹ́ kà lórí ọ̀rọ̀ Nàìjíríà lórí àwọn ètò ààbò. Nítorí yẹ kí àwọn ọmọ Nàìjíríà ṣe àdúrà lọ́rọ̀ wá kù. Ẹ kàròyìn ní ìjẹta, nígbà tí ẹ ń kàròyìn tí wọ́n sọ pé àwọn bandits ti ń lo true, wọ́n ti ń lo oríṣiríṣi iṣẹ́. Ọ̀rọ̀ Nàìjíríà, àdúrà ló kù, apá Tinubu ò lè ka, apá ẹnìkan kan ò lè ka. Ṣebí àwọn iye owó tí wọ́n sàn sọ iye owó tí wọ́n ń gbé kalẹ̀ fáwọn ológun. Kí ló dé tó fi jẹ́ pé àwọn bandits ṣáájú odidi orílẹ̀-èdè ra tó wọ́n fi ń bá Nàìjíríà jà? Ṣé kò sówó tí Nàìjíríà ò fi ra nǹkan ẹ̀ jà ni? Wọ́n wá sọ fún àwọn ológun, wá sọ wípé nǹkan ìjà táwọn Ukraine ń lò, táwọn Israel ń lò, kí ló dé táwọn ò ti kọ́ ṣáájú rà ṣáájú káwọn agbébọn àwọn bandits tó rà? Ó túmọ̀ sí páwọn orílẹ̀-èdè kan ní bá Nàìjíríà jà lọ́ndàground.
Wọ́n fi tó fi di wípé ọmọ ológun wa fi ń sá. Tó túmọ̀ sí pé àwọn orílẹ̀-èdè kan ní bá wa jà, a kàn ń sọ̀rọ̀ pé àwọn kan ni. So ó yẹ kí wọ́n mọ̀ wípé tó ibi tí ọ̀rọ̀ lọ yìí, àdúrà ló kù, àdúrà ní kì í ṣe nǹkan. Nígbà tó bá rẹ àwọn tí wọ́n ń sponsor Nàìjíríà, wọ́n ń sponsor àwọn bandits àbí èsì wa, Nàìjíríà ò níyanjú. A kàn ń pariwo Tinubu ni, agbára Tinubu ò ká pé Tinubu ò gbébọn ni. Owó polówó lòun ya owó sílẹ̀, àwọn tí ó kó jẹ ń kó jẹ. Bẹ́ẹ̀ ni àwọn kan dẹ̀ ń gbé Nàìjíríà yìí náà, táwọn náà ń support, tí wọ́n ń gbé nǹkan yẹn, tí wọ́n fi ń jà lógun, tí wọ́n ń kó owó Nàìjíríà wá, tí wọ́n fi ń bá wa ọmọ Nàìjíríà jà. Kí ló yẹ ká ṣe fún wọn? Àdúrà ló kù kọ́ ló ń bá a kọjú ìjàdá wọn náà.
Ọlọ́run ó gbàdúrà wa lórí ọ̀rọ̀ àwọn tí ń fogun ja Nàìjíríà lábẹ́nú. Ẹ ṣeun gan. 070477064, 070477064.
Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà, orúkọ yín bẹ̀rẹ̀ tí ń pè.
Kò ní bàjẹ́ fún yẹn ní síròyìn kàlágbára Ọlọ́run.
Àmín. Àmín, àmín.
Ọjà sọ pé àyìndé láti Ládọ̀gẹ́ nílùú Ìṣẹ́yìn.
Ẹ káàárọ̀ sà.
A máa rọ àwọn obìnrin wa.
Tó.
Kí la wá ṣe láàyè?
Kí lọ́lọ́run dá wa sáyé fún? Ìbéèrè rí fẹ́ni tó láròjinlẹ̀, kí la wá ṣe láàyè?
Wọ́n ṣàánú wa kí wọ́n ṣètò Ọlọ́run o.
Ẹ òun rẹ́rìn.
Kò fọ́ ní o, brọ́dà mi.
Ẹni tó ṣẹlẹ̀ sí.
Kò fọ́ ní o.
Tóun rẹ́rìn.
Kò fọ́ ní o.
Láyé ẹ̀.
Kò fọ́ ní o.
Tóbìnrin bá sọ pé "Mm-mm", yóò sọ pé òun mo ti gbọ́.
Tó o ṣe sódà, mo ti gbọ́, mo wulẹ̀ ṣe.
Mo ti gbọ́, ọmọ lọ lálàáfíà ara rẹ̀.
Ẹ dákun, àti pé kè é gbọ́ tẹ́lẹ̀ náà nìsín, so pátápátá ò wá padà dádì báyìí.
Àbí nǹkan míì ni pé ọbẹ̀ gbóná kò ṣeé lá.
Yóò padà
Tọ́bẹ̀ bá wá, ìgbà tí ó bá kánjú lábẹ́ gbóná, táhùn bá bó, tọ́bẹ̀ bá tutù tán, Kò ní ṣe é lá mọ́.
tọ́bẹ̀ bá tutù tán, kò ní ṣe lá mọ́. Nísìn kí ni kẹ́
Eléyìí gangan ní iṣu báyìí, kò lè lábẹ́ mi mọ́ báyìí. Àbí yóò lábẹ́ mi?
Èmi ò mọ̀.
Lóòótọ́. Ààyè rẹ̀ yìí gan ti ń pọ̀ jù.
No, mo feel pain yẹn ni.
O ti fi ṣúgà bàjẹ́.
Ẹ lọ, ẹ káàárọ̀.
Ẹ̀lú, ẹ káàárọ̀, ẹ
Ẹ lọ, ẹ Ìpè tá gbé kẹ́yìn náà rí lábala yìí o.
Ẹ káàárọ̀, orúkọ yín bọ̀lẹ́ tí pè.
Ọláníyàn láti Rúwà ní o.
Ẹ káàárọ̀ sà.
Náà màá gbọ́ yín sà.
Àkùiṣẹ́ sà o.
Yes sir.
Ohun mo fẹ́ sọ nípa ti ọmọ tó para rẹ̀ yẹn. Ikú kọ́ ni òpin ìrìn àjò ènìyàn, gbígbẹ̀mí ara ẹ̀ kọ́ ni òpin ìrìn àjò ènìyàn. Ó ṣe pàtàkì láti jẹ́ kí àwọn àlùfáà àti àwọn àáfàá ó tẹnumọ́ àwọn nǹkan yìí. Tí ìṣòro bá dé báyẹn, ká gbàmí ara yẹn kọ́ ni òpin ìrìn àjò. Nínú ayé tá a wà rí, arọ́gbọ́n dá sí i tí ìṣòro kan bá dé, ṣùgbọ́n tá a bá ti kú tán, kò sí ọgbọ́n tá a lè dá sí mọ́.
Kò sọ́gbọ́n mọ́. Bẹ́ẹ̀ni.
Ibi tó bá wù wọ́n ni wọ́n kọ̀ǹtúrò wá sí. Ká wá gbẹ̀mí ara kọ́ ni solution. So Ọlọ́run yóò ràn wá lọ́wọ́.
Àmín, ẹ ṣé o.
Lórí ọ̀rọ̀ tí bàbá tí wọ́n sọ lẹ́ẹ̀kan pé àwọn kan wà tí ń yọ orílẹ̀-èdè yìí lẹ́nu, bó ṣe rí gẹ́lẹ́ náà nìyẹn. Àwọn kan ń bẹ tí ò fẹ́ kí ìdàgbà orílẹ̀-èdè yìí kú dìde. Ọlọ́run yóò jà fún wa o.
Àmín o, àmín.
Ẹ kú iṣẹ́ o.
Àmín, ẹ ṣé sà o.
Sípò ní bàjẹ́ o.
Àmín, ẹ ṣé o. A ní láǹfààní láti gbé ìpè kankan mọ́ báyìí.
Ìpè tá a gbà kẹ́yìn lábala náà nù.
Lójú òpó ayélujára, Ọládẹ̀jọ Kazeem Ọlámilẹ́kan, wọ́n ń kí wa. Bẹ́ẹ̀ ni Ashish Mariam Oyewumi, wọ́n ń kí wa. Adesina David, wọ́n láwọn ń kí wa láti ìlú Ṣakí. Waheed Balikis Adékànbí, bẹ́ẹ̀ ni Akínwùmí Abọ́sẹ̀dé, gbogbo yín pátápátá la kí.
Gbàdámọ́sí Abdulrahman Ismail Mumin Ọládùnmóyè Wàlíù Adétòkun Ahmed Hafiz Ọlábọ̀dé Rasheedat Adérìntọ́, gbogbo yín la kí o. Káyọ̀dé Adégbòye, Abíọ́dún Ìṣẹ́mi, ẹ káàárọ̀, gbogbo yín pátá la kí torí àkókò wa. Ṣùgbọ́n kó tó di pé a lọ sí ká ṣẹ́mi mu díẹ̀, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa Children's Day eléyìí tí ó ń bọ̀ dẹ̀dẹ̀.
Ní kò pẹ́ kò pẹ́.
Ó ti kù ọjọ́ 9 báyìí.
Ọjọ́ 9 àbí?
Ọjọ́ 9 ló kù.
Ọjọ́ Sunday tó ń bọ̀ lẹ́yìn tọ̀la.
Kẹ́yìn náà wá ra tíkẹ́ẹ̀tì.
Ẹ Ó ń tán lọ.
Ẹ wá ra tíkẹ́ẹ̀tì.
Owó òun ò sì wá pọ̀ o. 15,000 only.
15K.
15,000 only.
Bó ṣe ń fi only, bó ṣe ń pe only nípa ìbílẹ̀ rẹ o, ₦15,000 only.
Ọ̀dà 15,000 lásán.
Péré lásán.
Péré.
Lásán lásán.
Péré. Ẹ wá wo ẹ̀bùn tí ọmọ kọ̀ọ̀kan ó dì lọlé. Ah,
Ẹ̀yin gan ó rí ẹ sọ pé Kí ló dé síìpù?
ó kà sí ara. Síìpù ìdàgbàsókè tó níran. Ah, Kì í ṣe rọ o, kì í ṣàṣọgbọnú o.
Ẹ fọkàn balẹ̀. Àsọgbọnú kọ́.
Kì í sì ṣe pé àkàn fi ń ṣàwàdà lásán.
Nígbà jẹ́ pé ńjọ́ náà gbogbo wa náà la wà ńbẹ̀.
La wà ńbẹ̀. Àwọn ènìyàn ti ń bò ó wìtìwìtì, wọ́n ti wà ń gba káàdì wọn kẹ̀tíkẹ̀tí. Ọmọ lè wá láti Ṣakí, ẹ lè kọ́ ọmọ wá láti Ṣẹ́yìn, láti Èrúwà.
Kẹ́yìn náà wá gbà tí. Ṣùgbọ́n kó tó di pé ẹ wà, ẹ sá pè kẹ́ ẹ tó wá, torí káàdì ọ̀hún Kò pọ̀ o, kò pọ̀ kẹ́ ẹ lè wá gba ìwọ̀nba tí ẹ bá gbà, ẹni tó bá fẹ́ gbà kó wá gbà á.
Kò pọ̀ lẹ̀ o. Kò pọ̀ o. Kó tètè wá o.
Lásìkò.
Ọjọ́ ń tẹ́ lọ. Ẹ jẹ́ ká gbé fọ́nrán ọ̀hún sókè ta kó tó di pé a lọ sí abala kejì, abala fìjìláńtẹ́.
Ọmọ ní ìní Olúwa, ọmọ inú sì ní èrè rẹ̀. Àjọ̀dún àwọn èwe Children's Day 2025 bá wa láyé, ẹ jẹ́ ká jọyọ̀.
Ẹ jẹ́ kọ́mọdé kó wá o.
Bẹ́ẹ̀ ni, àyájọ́ ọjọ́ àwọn èwe lágbàáyé tọdún yìí tún wọlé dé wẹ́rẹ́. Ẹ ṣáà ti mọ ìṣe iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ SIP 89.1 FM gẹ́gẹ́ bí alára gbàgídá. A tún ti pìyàmọ́ àwọn ọ̀kan ọ̀jọ̀kan ètò láti mú inú àwọn èwe wa dùn lọ́dún yìí. Tọdún yìí yóò tún légbá kan, yóò ju ọ̀rin lọ.
A ti ṣètò àwọn onírúurú ohun ìṣeré oríṣiríṣi ni oúnjẹ àjẹpọ́nulá, àwọn adẹ́rìn pòṣónú pẹ̀lú àwọn ìlú mọ̀ọ́ká gbóhùnsáfẹ́fẹ́ lórí ìkànnì SIP 89.1 FM ló máa wà níkàlẹ̀ láti máa bá àwọn ọmọdé ṣeré, báwọn ya fọ́tò papọ̀. Pábánbárí ẹ̀ ní tí ẹ̀bùn bàǹtàbàǹtà tí àwọn ògo wa ó gbé lọ sílé.
Ibi tí ètò ayẹyẹ àyájọ́ àwọn ògo wẹrẹ yóò ti wáyé ní Gandalf CBT Center ní SIP Microfinance Bank, èyí tó wà ní ìlú Òkè-Ihò. Ètò gbogbo yóò bẹ̀rẹ̀ ní aago 12 ọ̀sán ní ọjọ́ àyájọ́ àwọn ògo wẹrẹ, ìyẹn 7, 2025.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ dé sí ilé ìfowópamọ́ SIP Microfinance Bank tó wà ní Òkè O tàbí ní ilé iṣẹ́ wa SIP 89.1 FM, Ìsìà, Òkè O.
Ayẹyẹ àjọ̀dún àwọn èwe ti SIP, ọmọ tèmi náà ò ní gbẹ̀yìn o.
Ẹ jẹ́ kọ́mọdé kó wá o.
Ó jalala, ó kọlẹ̀ dò. Ìkànnì SIP 89.1 FM, àgbọ́dúnú fún gbogbo elétí ayọ̀.
Bí kìnìún bá bú nínú igbó, tìgbó ti jù á mì tìtìtì. SIP 89.1 FM, ẹ máa gbọ́ wa nìṣó. Ojúlọ́mọ ohun tó yọnu ìdodo nídajì ara. SIP 89.1 FM ní gbogbo ènìyàn ń polówó ọjà tí wọ́n fi ń jèrè rẹpẹtẹ. Olókoòwò ńlá, olókoòwò kéékèèké, ẹ máa bọ̀. Ìrọ̀rùn ló bá dé lọ́dọ̀ tiwa. Èrè lobìnrin ń jẹ lábọ̀ ọjà. Ẹ bá wa dòwò pọ̀ kẹ́ ẹ jèrè rẹpẹtẹ. Ẹ káàbọ̀ padà níbi tí a ti rọra bomila díẹ̀ ní belenja.
Yes, kẹ̀.
Ní báyìí, ọ̀rọ̀ nípa ètò ààbò ni a ó jọ máa pẹ̀kẹ́lù. Kí ni ìwòye yín lórí ètò ààbò ní ìlú yín? Kí ni ìwòye yín? Kí ni àríwísí yín? Kí ni ìmọ̀ràn yín fún àwọn ẹ̀ṣọ́ aláàbò àti gbogbo àwọn tí wọ́n wà ní ìdí ètò ààbò pátápátá, tó fi mọ́ àwọn orí adé wa àti àwọn ọrùn ìlẹ̀kẹ̀ láàrọ́kọ tẹ́ ẹ wà?
Yes, kẹ̀.
Kí ló ń ṣẹlẹ̀ lórí ètò ààbò? Ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ tẹ́ ẹ ti mọ̀ bí àmọ́wó tí àjọ fi bára wa sọ̀rọ̀ lórí ètò ààbò, òun náà ni 07047 7064, 07047 7064 lójú òpó tí àjọ fi sọ̀rọ̀ lórí ètò ààbò. Ọ̀rọ̀ nípa ètò ààbò là ń sọ báyìí o. Àti forí ìròyìn àti fi tì síbì kan. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Hello, ẹ káàárọ̀.
Abẹ́rẹ́kẹ́rẹ́.
Yes sir, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Alhaji ẹkúṣẹ́ o.
Ẹ káàárọ̀ sà.
Ẹ pẹ̀lẹ́.
Naam.
Afọ̀rọ̀làgbà látòkè àmì.
Naam, à ń gbọ́ yín, bàbá àfọwọ́lágbà.
Mo fẹ́ fún yín ni pé ayẹyẹ tẹ fẹ́ ṣe fáwọn ọmọ wa. Òkè Òwú local government kó bá a lọ́wọ́ sí i pẹ̀lú kó jẹ́ kí security wà ń bẹ̀. Wọ́n lè dáàbò bo àwọn ọmọ yẹn. Mo tó ti ṣẹlẹ̀ tí wọ́n ń bàjẹ́ kó má ṣẹlẹ̀ sí wa lókè.
Ah, irọ́, àwọn tó ti máa ń wá tẹ́lẹ̀, wọ́n ó ti mọ̀ wípé wọ́n ti mọ̀ pé Tíkẹ́ẹ̀tì tí a fẹ́ tà ó ti níye.
Wọ́n ti mọ̀ bá a ṣe ṣe kì í ṣe wọ̀ǹdọ̀rùkù.
Ọmọ tí ò bá sì ti rà ń bi tíkẹ́ẹ̀tì wọn ò lè wọlé. Àwọn títí ń wá tẹ́lẹ̀ mọ̀ bá a ṣe ń ṣe ń bì, security ó sì wà ní digbí ni. So ẹni tí ò bá ti ra tíkẹ́ẹ̀tì kò lè ráyè wọlé ń bì í, kì í sọ̀fẹ́. Ẹ gbọ́, 15,000 la pé.
₦15,000 ni. Ah, 15,000.
15,000 tá a tún wá pé òun ó tún wá ní tíkẹ́ẹ̀tì yẹn tún níye.
Ó tún níye.
Ok, káwùlẹ̀ sọ gáskíá, 100 péré ó ní wọ́n kó wá tí a tà. So ọmọ 100 a ti ṣe ìta tó lé ní 400 níbẹ̀ yẹn rí nígbà tá a ṣe Christmas.
Tí nǹkan kan ò sì
Tí nǹkan kan ò dẹ̀ ṣẹlẹ̀, 500 tickets látàgbà yẹn.
Ká tún fojú wò báyìí pé ìmọ̀ràn náà ni wọ́n gbà wá.
Ìmọ̀ràn ní, ṣùgbọ́n lágbára Ọlọ́run, ètò ààbò.
Àwọn aláṣẹ.
Gbogbo ẹni tó bá ń kó ọmọ bọ̀ kó fọkàn balẹ̀, kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀.
Kó sí ìyọnu.
Àwọn títí ń wá tẹ́lẹ̀ lè ròyìn kì í ṣàkọ ẹlẹ́ẹ̀kejì lélẹ́yìí tá a ṣe Children's Day.
Àwọn ẹlẹ́ṣọ́ aláàbò wọ́n ń dúró wámúwámú láti jẹ́ kí ohun gbogbo kó rí bí a ṣe ń fẹ́. Ẹ ṣé o.
Ẹ ṣeun gan bàbá Láti Òkè Àmù.
Láti Òkè Àmù. 070477064, 070477064. Hello.
Hello sir.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, ó kọ́ yín bẹ̀rẹ̀ sí pé Mr Abdulrasheed kọ́.
Ẹ káàárọ̀.
Náà ẹ káàárọ̀.
Bẹ́ẹ̀ ni sir. Agbẹ́sẹ̀ sir, ẹ sir nígbà. Ẹ mo fi àpò mọ̀ bẹ́ẹ̀ mi rọ gbọ́ àwọn ará ilé dákun tó rọ lọ́n. Ẹni tí ó bá fẹ́ sọdá tó dúró ní ẹ̀yìn ọkọ̀ tàbí níwájú ọkọ̀, kó dákun tó dúró níbi tí ẹni tó ń bọ̀ fẹ́ ń gun mẹ́sìn àbí mọ́tò náà ló sì ń bọ̀, tó yẹ pé á lè rí kó tó di pé ní ọkọjá. Orúkọ yìí sábà ṣẹlẹ̀ kéèyàn jáná mọ́ bẹ́ẹ̀ mẹ́sìn àbí mọ́tò lẹ́nu ní tí téèyàn bá fẹ́ kọ́ọ̀sì níwájú ọkọ̀ àbí lẹ́yìn ọkọ̀, gbogbo ẹni bẹ́ẹ̀ sábà máa ń lọ ní. Ẹ dákun tó lọ Ọlọ́run àrọ̀ wá. Ẹni tó bá fẹ́ sọdá ọ̀nà kó fara balẹ̀, kó rí pé òun rí tóun fẹ́ sọdá lọ, tí òfin lẹ́kọ̀ọ́ máa jẹ́ àkóbá kan. Tó lẹ́yìn náà, wọ́n máa ń sọ nípa àwọn ọ̀nà wa àti ìrírí àtúnṣe àmọ́ tó ní ìṣẹ̀lẹ̀ tó wá àwọn ìjọba ìpínlẹ̀ Ṣakí-Wẹ̀sì, ìjọba ìbílẹ̀ Ṣakí-Wẹ̀sì wa ń bí ọ̀nà ìrìbùgbé nǹkan àti ọlá kan dàkún tó lọ tí wọ́n bá wà nǹkan sí. Torí gbogbo ọ̀nà wa gbogbo ẹ̀ ló ti di kòtòkòtò káàkiri gbogbo Ṣakí ni o. Àrọ̀ wọn lórúkọ náà, torí gbogbo nǹkan láyé ìtàn náà ló máa jẹ́. Báyìí pé kò bá sì sagbára àti dá tí wọ́n bá fi típà yẹn bá fi já ìpẹ́ káàkiri káàkiri sí àwọn ẹ̀ náà yẹn tí wọ́n máa kọ́ aláǹfààní àti lè máa rìn níbi eré tó wá ti yẹn tó fẹ́ ìjọba oníbàjẹ́.
Ẹ ṣé o, Abdulrasheed Agenda láti ìlú Ṣakí. 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí. 070477064 ní àjọ fi sọ̀rọ̀ nípa ètò ààbò. Hello. Hello, ẹ káàárọ̀, ẹ ti wà ń bẹ̀ o. 070477064, 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí. Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀.
Ẹ
Ẹ káàárọ̀, ó kọ́ yín bẹ̀rẹ̀ sí pé.
Ẹ káàárọ̀, ẹ kú tọ́jú o. Nípa ààbò yìí, ìkẹta afẹ́kẹ́ ṣe fún wa ni wípé tí àwọn tí ẹ bá ti mú wọlé bá ti wọlé, ẹ jẹ́ kí àwọn ẹjọ́ máa ṣọ́ àwọn ènìyàn yẹn, ẹ jẹ́ káwọn náà wà níta, torí pé ńgbà ọkàn wọn bá ti papọ̀ wípé àwọn èèyàn ti wà nílé pẹ̀lú ààbò, ẹ jẹ́ kí àwọn ènìyàn gan kó já àwọn tó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò yẹn kí wọ́n wà níta náà o, kó má jẹ́ pé inú ilé nìkan ni wọ́n máa wà o. Èmi ni mò ń ṣèṣe orí bá mi jú o.
Ẹ ṣeun.
Inú ilé ìwò tẹ́lẹ̀.
Sáà ní kẹ́sọ̀ ààbò máa wà.
Tó ọ̀dà.
070477064, 070477064, 070477064.
Ẹ yí rédíò yín sílẹ̀ dáadáa o.
Ẹ̀dà, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, orúkọ yín bọ̀lẹ́ tí ń pè.
Ẹ àfáà wọlé láti ìlú Òkìkí.
Ẹ káàárọ̀ sà.
À ń gbọ́ yín sà.
Ẹ ǹlẹ́ o.
Yes.
Jẹ́rí ètò ààbò lèmi fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀, ká ẹ dẹ́kun kí àwọn ìjọba wa ó dẹ́kun, wọ́n yé máa lọ pa wọ́n sóko, ẹni ká máa dáko, wọ́n sì máa lọ pa àwọn àgbẹ̀ lóko tó pọ̀ jù, kí wọ́n dẹ́kun ètò ààbò yìí, kí wọ́n kó fẹsẹ̀ rinlẹ̀ dáadáa. Ọlọ́run máa ṣọ́ gbogbo wa.
Àmín o.
Tá a bá ṣiṣẹ́, tá a dáko, kí la fẹ́ jẹ? Gbogbo wa kọ́ la sì lówó tá a máa lọ fi ra ráìsì lọ́ní lókè òkun. Ẹ dákun, ètò ààbò yìí ló jẹ wá lógún. Ọ̀kẹ́ nìyẹn. Ojú ọ̀nà ẹ wá látàgúrégé tó dé Ṣakí nílùú Òkìkí, ẹ bá wa sọ fáwọn olórí wa kí wọ́n bá wa mójútó. Kò yẹ ká máa yíká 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 tá a bá ń lọ tá a ń bọ̀, káwa ní ó lè máa rìn gerere. À ń dìbò, à ń ṣe gbogbo ohun tẹ bá ní ká ṣe, kí ló tún kù? Ẹ sì fojú ọ̀nà ẹ wá lẹ̀ wọn ọ̀bá wa yà sí.
Ẹ ṣé o bàbá.
Ẹ dákun, ẹ bá wa sọ fáwọn ìjọba.
Ẹ ṣé o bàbá.
Ọlọ́run rẹ̀ wá lọ́wọ́ o.
Àmín o, nítorí àsìkò wa, ẹ ṣé o bàbá. A ní láǹfààní láti gbé ìpè kankan mọ́ báyìí, nítorí pé tá a bá wojú aago wa láti ìkànnì wa níbí, aago 8 ó ti kọjá ìṣẹ́jú 22.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni tó.
Kí ètò tó kù kó sì lè máa múra lẹ̀. So àní rí jù báyìí lọ ní orí ètò fún ti tàárọ̀ yìí.
Kó lè múra Fún àǹfààní gbogbo àwa tá a ní ọjà kan tá a fẹ́ tà, a máa ń wòye pé ajé ọ̀wọ́ gbá tó, ẹ máa gbé bọ̀ wá ká bá yín polówó rẹ̀ ní ìkànnì wa ń bí. Ẹ ó rí wípé tá a bá bá yín ṣe láàrin bí ọjọ́ mélòó kan, ẹ ó rí pé àyípadà ọ̀tun ni yóò dé bá a láṣẹ Èdùmàrè.
Torí pé ìkànnì wa ó ta káàkiri, ó ta kárí ilé, ó ta kárí oko. Fún bàbá tí wọ́n pè láti ìlú Ìṣẹ́yìn, a kì í pe ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ lórí ìròyìn àjímọ́ná, ṣùgbọ́n nítorí pé nǹkan tẹ́ ẹ béèrè fún òun ni a fi pè é bóyá pẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ rẹ.
Ẹ fún àǹfààní àwọn tí wọ́n ti nílò ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa tẹ́lẹ̀ náà la ní ó jà pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí láàárọ̀ yìí. Ẹ rí i pé lórí àwọn ètò wa nìkan láti máa ń pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀.
Ṣùgbọ́n bàbá yìí béèrè.
Ìgbà tí wọ́n béèrè náà ní ó jà pé tẹ́ bá fẹ́ pè mí, ẹ pè sórí 09024527283, 09024527283, 09024527283. Títí ọ̀sán táwọn pàdé lórí ètò yín, ètò wa Ẹ̀mí Ìdílé, aago 2 sí aago 3:30 náà ni a pàdé. Ọlánrewájú Álímì ló kọ tèmi, obo. Títí ìgbà náà, èmi ò ní kú o, ẹ̀yin náà ò ní kú, gbogbo wa pátápátá kájọ máa fa ìkú dẹ́gbẹ̀rà. Ó dàbọ̀.
Tó bí ẹ bá fẹ́ pè mí, ẹ máa pè mí sórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ 08120777956, 08120777956, 08120777956. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, mò ń dágbére lórí ìròyìn àjímọ́ná fún títí òwúrọ̀ òní wípé níbi orí mi ò ti là, ẹlẹ́dàá mi ò máa ṣáì gbé mi débẹ̀ dandan. Ìpàdé wa yóò tún di ọ̀la o, ẹ kú kalẹ̀. Ojúlọ́mọ ohun tó yọnu ìdodo nídajì ara. Ship 89.1 FM ní gbogbo ènìyàn ń polówó ọjà tí wọ́n fi ń.